Bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Lórí ayé mi, lórí aya ọmọ, lórí iṣẹ́ òjọ́jọ́ mi o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Lórí àjò mi gbogbo, ìwọlé ìjáde mi ní ojoojúmọ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Fún sísun, fún jíjí, fún ààbò lójú oorun nígbà gbogbo. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Fún ìtọ́ni ìdarí ojoojúmọ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ̀ o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Fún ìmọ́lẹ̀ tó ń mọ́lẹ̀ sípa ọ̀nà mi àti sínú ayé mi ní ojoojúmọ́. Ọba agbógun mi, màmá lóyún, arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Fún gbígbà tó gbáyé mi là lọ́wọ́ ogun ègún èpè májẹ̀mú ìran ojoojúmọ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Fún ẹ̀jẹ̀ rẹ̀ tí í ṣe májẹ̀mú tuntun tó fi bá gbogbo tí í ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ láyé mi pátápátá o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Fún ìbọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run tó wá sáyé, tó pa gbogbo tí ń ṣiṣẹ́ èṣù run, tó wá sọ mí di ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run nípasẹ̀ rẹ̀ o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹni tó ń dá mi láre nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú àfẹnisùn àti àwọn àìfọ̀sùn sí ní lọ́rùn nígbà gbogbo. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi, màmá hàn lóyún, arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Nígun mẹ́rin àgbálá ayé àní. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òun lọba tó ń pèsè fún gbogbo àní mi lójoojúmọ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òun ló mú mi gba yìí níbi tí àwọn èèyàn ti retí wípé kì í tẹ́ o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Gbogbo ìkóríta tí àwọn ènìyàn ti parí iṣẹ́ sí láti fi mí ṣẹlẹ́yà, ó mú mi gbayì níbẹ̀ o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òun ló sọ ìmọ̀ èṣù sọ ìkà ènìyàn ọ̀tá gbogbo dasán lórí ayé mi o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òun lọ́ba agbógun mi, màmá hàn lóyún, arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà.
Kò sí àgbàlagbà kankan níbi kankan mọ́ lẹ́yìn rẹ̀ o. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọba títí láéláé ni o, ọ̀ni tó ti wà ṣáájú káyé tó wà, ó ń bẹ dìsìn, yóò tún máa bẹ nígbà táyé kò ní sí mọ́ àti títí láéláé. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Bàbá àwọn bàbá tí kò sẹ́ni tó lè sọ wípé ọjọ́ orí rẹ̀ mọ̀ rẹ́ o. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ó dàgbà, irun orí rẹ̀ kò sọ́dọ̀gbó, bẹ́ẹ̀ ni ojú rẹ̀ kò ṣe bàìbàì. Ojoojúmọ́ ló tuntun ṣe bí ọmọ òòjọ́. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ẹni tó ń fàyè mi dára ire ni o, òun ló dá mi lọ́lá tó ṣe mí lógo, agbára rẹ̀ nínú ayé mi ló mú mi fakọyọ lójoojúmọ́. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà tóbi jùlọ, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ẹlẹ́rù níyìn, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà kìkìtà o, Ọlọ́run lágbà o. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi gbé bàbá ga o, òun nìkan lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Jésù lálágbára ńlá, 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 ńlá. Jésù lálágbára ńlá, ńlá, ńlá o. Jésù lálágbára ńlá, ńlá, ńlá. Jésù lálágbára ńlá, ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù lálágbára ńlá, ńlá. Jésù lálágbára tó tóbi jùlọ o. Jésù lálágbára tí kò láfiwé. Jésù lálágbára tó lórúkọ tó borí gbogbo orúkọ o. Jésù lálágbára láyé àti ọ̀run. Jésù lálágbára ẹni tí gbogbo eékún wólẹ̀ lórúkọ rẹ̀ o. Jésù lálágbára èyí tá a gbéga gidigidi látọwọ́ Ọlọ́run o. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá.
Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára tó ga jùlọ. Jésù lálágbára tó tayọ jùlọ o. Jésù lálágbára tó ga jùlọ. Jésù lálágbára tí kò láfiwé. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù kò máa sẹ́lòmíràn mọ́ o. Tí a gbéga gidigidi gan o. Lẹ́yìn Jésù kò sẹ́lòmíràn mọ́ o. Tí a fún lórúkọ tó borí gbogbo orúkọ o. Lẹ́yìn Jésù kò máa sẹ́lòmíràn mọ́ o. Tí gbogbo eékún gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ rẹ̀ o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan mọ́ o. Tí gbogbo agbára ọ̀run àtayé tún wà níkàáwọ́ rẹ̀ o. Ayérayé ní bàbá. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù kò máa sẹ́lòmíràn mọ́ o. Tó ń bá iṣẹ́ ọ̀tá jẹ́ lóye ẹni o. Lẹ́yìn Jésù kò sẹ́lòmíràn mọ́ o. Tó lè kó níyọ nínú ìgbèkùn ayé o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan mọ́ o. Tó lè lànà fúnni níbi tí kò ti gbé sọ ọ̀nà mọ́ o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Tó lè mú ní gbé nínú ìmọ́lẹ̀ ayérayé. Gba Jésù lólúwa sínú ayé rẹ o. Nítorí lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù kò máa sẹ́lòmíràn mọ́ o. Tá lè forúkọ rẹ̀ béèrè ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run o. Lẹ́yìn Jésù kò máa sẹ́lòmíràn mọ́ o. Tí a lè forúkọ rẹ̀ gba ire ògo. Lẹ́yìn Jésù kò sẹ́lòmíràn mọ́ o. Torúkọ rẹ̀ ń wo nísàn tó ń gbani là o. Lẹ́yìn Jésù kò sẹ́lòmíràn mọ́ o. Ọba títí ayérayé mọ̀ ní ẹ jẹ́ ká gbéga. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, rọ̀rọ̀rọ̀. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn, òun nìkan ni. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Àtóbi jù, mo mọ orúkọ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Jésù Kristi, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún orúkọ rẹ èyí tó borí gbogbo orúkọ, tó mú ayé mi gbòòrò nínú ògo àti nínú oríire pátápátá gbogbo. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, mẹ́ta nínú ọ̀kan, èyí tó mú mi sùn, tó mú mi jí. Ìrìn àjò mi àná, ìwọ ló mú mi rìn àrè àtàyege nínú ẹgbàá ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé Ọlọ́run ayérayé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára nínú ayé mi, èyí tó ń ṣe mí lógo ní gbogbo rẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó ní bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Ó àní Jésù Kristi, mo mọ̀ sọ wípé ó ṣe èyí fún orúkọ rẹ, èyí tó borí gbogbo orúkọ ni, èyí tó mú ayé mi fọ̀ ní ògo, tó mú ayé ta nígbà gbogbo, èyí tó mú mi borí nígbà gbogbo, tó mú mi lékè nígbà gbogbo, tó mú orí gbogbo kọ́ ọmọ jẹ́ ṣe fún mi nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ nínú àánú tó ga jùlọ. Ó Jésù pọ̀ sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àti agbára nínú ayé mi. Gbogbo ìrìn àjò mi àná, ẹ̀yin lọ́ba tó gba gbogbo ògo, àní gbogbo àti sùn àti jíìbì àti ààbò, ẹ̀yin ni ẹnìkan lè wà níbẹ̀. Ó ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mọ́ akìkì tí àyè tẹ gba ọpẹ́ Olúwa gbà yìí, wọn àgbà ọpẹ́ Olúwa gbà yìí fún dídára rẹ síbi ní gbogbo rẹ, o ṣé o. Àti fún jẹ́rìí agbára rẹ pọ̀ sọ wípé o ṣé o. Èyí fún ìyá rẹ ògo pọ̀ sọ wípé o ṣé o. Fún àkọ̀tun agbára àti náà ìmọ̀ ìmọ̀ sọ wípé o ṣé o. Ètò pé gbígbé ga ní tóbi náà, ògo ni fún orúkọ rẹ fún gbogbo àwọn ọ̀nà ire àìgbẹ́ tí wọ́n fún, ògo ni fún orúkọ rẹ. Àní ìwọ tó ti ṣe, ìwọ tó ti wà, èmi tó ti wà níwájú àti àwọn ẹ̀fẹ́ gbogbo, ìwọ tó ti darapọ̀ mọ́ wa láti súre, láti bùkún ẹnì kọ̀ọ̀kan, ògo, ògo, ògo ni fún orúkọ rẹ. Títí àyè ìbẹ́ mọ̀ tí mo gbórúkọ ga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Éfésù orí 1, ẹsẹ̀ 17 dé 22. Fílípì, Éfésù orí 1, ẹsẹ̀ 17 dé 22 rẹ̀. Pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ti ìfihàn nínú ìmọ̀ rẹ̀, kí ojú ọkàn yín lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́, àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́, àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí àwa tí ó gbàgbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, èyí tí ó ti ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó ti jí dìde kúrò nínú òkú, tí ó sì fi jókòó ní ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run, ga ju gbogbo ìjọba àti ọlá àti agbára àti òye àti gbogbo orúkọ tí a dá, kì í ṣe ní ayé yìí nìkan, ṣùgbọ́n ní èyí tí ó ń bọ̀ pẹ̀lú. Ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, nítorí pé orúkọ Jésù borí, èmi náà ní orúkọ Jésù Kristi mo borí gbogbo ṣùgbọ́n ayé mi. Nítorí pé orúkọ Jésù Kristi ó borí gbogbo orúkọ. Nítorí pé orúkọ Jésù Kristi òun nìkan ṣoṣo lórúkọ jẹ́ pé gbogbo eékún gbọ́dọ̀ mọ́ wólẹ̀. Nítorí pé jẹ́ orúkọ Jésù Kristi, Jésù Kristi òun la gbéga gidigidi látọwọ́ Ọlọ́run alààyè wa tí kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀. So tí mo sì gba Kristi ní Olúwa àti Olùgbàlà mi, tí mo sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, tí mo sì gbọ́ Ọlọ́run gbọ́ pẹ̀lú, ó túmọ̀ pé kí ni dandan ni fún mi, gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi yẹn, mo ti kí ni o, mo ti borí wọn. Èyí tó bá tún yọjú bá ṣe kí ni o, bá tún borí wọn. Kì yóò sí ogun kan tàbí ìṣùgbọ́n kan èyí tí ó lè dúró níwájú mi tí èmi ò ní ṣe kí ni o, tí ì ní borí rẹ̀. Nítorí pé kí ni, orúkọ Jésù Kristi ó borí gbogbo orúkọ. Ìjọba kí ìjọba yòówù kó wù kó dìde ogun Nípa ti tèmi àbí nípa ohun tí kóhun kan ti ṣe tèmi, dandan ni màá borí rẹ̀. Abálájọ tó ń sọ wípé kí ni àwọn tí ń bá mi jàdá, àwọn tí ń yọ mí lẹ́nu dà, àwọn tí ń fi mí rà, kí wọ́n wá kájọ fojú rẹ jú, gbogbo wọn ni wọ́n dògbò bí ẹ̀wù kòkó ṣe kí ni yọ jẹ wọn run. Ìtorí pé kí ni orúkọ Jésù Kristi ti borí gbogbo orúkọ. Èyí sọ pé kí ni àní mo gba Kristi ní Olúwa àti Olùgbàlà, mo sì gbàgbọ́ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni mo sì gba Ọlọ́run gbọ́ pẹ̀lú, mo sì gbọ́rọ̀ rẹ̀ gbọ́, mo sì rìn nínú ìfẹ́ rẹ̀. Dandan ni kébìnrin kì í ṣe kiri kí n borí gbogbo tí ń ṣe ogun àbí ìdààmú àbí ìfòòró àbí ṣùgbọ́n kí ìṣòro yòókù tó lè mọ wà níwájú àbí tó lè mọ dojúkọ ayé mi àbí ṣe àbí ṣe òyìnbó mi. Àyàfi tó orúkọ Jésù bá borí gbogbo orúkọ nìkan ní àtòkù. So bákan náà ni ìwọ náà. So dandan ni kí wọ́n náà kọ́ jẹ́ni tí ó ń borí gbogbo ṣùgbọ́n ayé rẹ̀. Nítorí pé kí ni ọgbà Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Nítorí pé kí ni ọgbà Ọlọ́run gbọ́ sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó sì gbé nínú ìfẹ́ rẹ̀. Nítorí pé kí ni ó jẹ́ olótìtọ́ àti olódodo sí Ọlọ́run àti sí ènìyàn gbogbo. Nítorí pé kí ni ó ń ṣe gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè rẹ̀. So kò sí ohun ṣùgbọ́n kan tó lè wà nínú ayé rẹ̀, kò sí ohun ṣùgbọ́n kan tó lè mọ dojúkọ, kò sí ṣùgbọ́n kan tó lè dìde sí ọ. Gbogbo ọ̀nà wàá ṣe kí ni wàá borí rẹ̀. Ohun kan sí kan tí mo fẹ́ kó yọ ni pé má sọ wípé kí ni kò yẹ kí ogun kó dìde kó yọ lẹ́nu. Irọ́ ni o. Kò sí ẹni tí Sátánì, àwọn ìjọba òkùnkùn, àwọn ènìyàn tí wọ́n mọ̀ ń lépa bí kò sí àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run. Ẹni tí tiẹ̀ ti ta, o lè rí Sátánì kó mọ dọdẹ rẹ̀, kó mọ yọ lẹ́nu, kó mọ gbógun tì. Ẹni tí tiẹ̀ ti ta, o lè rí àwọn ènìyàn búburú, àwọn ènìyàn kà farabalẹ̀ kí ojú rẹ̀ kó lè rí mú, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe sọ wípé tẹ́yìn bá fa bọ̀ ojú àrímú. Farabalẹ̀ kíyèsí gbogbo àyíká rẹ̀, kíyèsí nínú ẹbí gẹ́gẹ́ nínú fámìlì tó wà, mọ kíyèsí wo ẹni tẹ́ pé kí ni tiẹ̀ ti bàjẹ́, tí tiẹ̀ ti ta, ó rí i pé àwọn èèyàn mi ṣe kí ni wọ́n èrí tiẹ̀ rò. Ṣùgbọ́n ẹni tí wọ́n máa rí wípé kí ni òun rọwọ́ mú lọ sẹ́nu, mọ̀ kíyèsí gbogbo gbà òun ni wọ́n mọ̀ sí kí ni wọ́n mọ̀ rẹ̀sùn kà sí lọ́rùn. Kò sí bó ṣe fẹ́ ṣe tó mọ̀mọ́ sọ pé ibi tó ṣe tó kù, ó kù díẹ̀ káàtó. Tí wọ́n bá sọ pé ó ní ìgbéraga, mọ́ sọ pé wàhálà rẹ̀ pọ̀ jù, mọ́ sọ pé kíni sóhun nìkan ni, mọ́ sọ pé òun ẹ ẹ ẹ níbí báyìí òun ni ó bẹ̀rẹ̀ kíni kíni dé ta ni tí bóni tí ẹ ṣe jẹ gan, kí ló ní tẹ̀lé kó o níní. Ní onírúurú ọ̀nà ni wọ́n gbà sí kíni dìde ogun sí. Ìwọ gangan fúnra rẹ máa kíyèsí, ó rí wípé kíni àwọn kan bẹ jẹ́ pé ojú tí wọ́n máa fi wọ̀ bí kò fọ̀sọ̀lẹ̀ kó kú ni. Kì í ṣẹjọ́ wọn, mọ́ bínú wọn, mọ́ kórìíra wọn, fẹ́ràn wọn. Ògo tó níyẹn ni wàhálà ti ṣe wọ́n báyẹn. So kò sí kí wọ́n ní gbogbo ayé lọ́wọ́, kí wọ́n kò ní ju kọ́mọ́ ní ju pọ́n ẹ̀ àpò kan àbí ogún pọ́n lọ́wọ́ lọ. Níwọ̀n gbà tó ti lè ní nǹkan ẹyọ kan yẹn tí ó sì ní ẹni tí ń ráre, dandan ni wọ́n mọ̀ sí kíni wọ́n mọ̀ rí nǹkan wí sí ọ. So mẹ kí ló wá kú ọ̀kú tó yẹ kó tó mọ kọ́ lẹ́yà sókè nígbà tó bá rí ìdojúkọ lọ́nà kan àbí lọ́nà mìíràn? Ó yẹ kó ti mọ̀ pé kíni bó ti ẹ̀tọ́ ni, bó jẹ́ kó rí ni. Ṣùgbọ́n kan tó burú bẹ̀ ni pé kó má borí rẹ̀. Tá bá borí rẹ̀, òun ni kò dá. Kò wá sọ́nà méjì tí òfin nígbà borí rẹ̀ tí wọ́n fi borí rẹ̀ ju pé kíni kó mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run lọ. Ìtọ́ pé kíni Jésù Kristi fún ara rẹ̀ àti gbéga gidigidi, àti fún lórúkọ tó borí gbogbo orúkọ, àti fìdí rẹ̀ múlẹ̀ pé ní orúkọ ní kí gbogbo ikọ̀ ọmọ wólẹ̀. So àní bẹ́ẹ̀ ni ó sì rí, ó sì tún rí bẹ́ẹ̀, yóò tún mọ rí bẹ́ẹ̀ títí láì àti láíláí. So níwọ̀n bá tí wọ́n ti gbọ́ Ọlọ́run bó tó sì gba Kristi ní Olúwa àti Ìgbàlà rẹ̀, dandan ní kí wọ́n náà kọ́ mọ borí gbogbo tí ṣe ogun àbí ṣùgbọ́n àbí ohun yòówù kó tó lè mọ dojúkọ ayé rẹ̀. Gbọ́ ohun tó wí. Ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, lè fún yín ní ẹ̀mí nípa titi ọgbọ́n àti ti ìfihàn nínú ìmọ̀ rẹ̀, kí ojú ọkàn yín lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọ̀rọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ rẹ̀ jẹ́. Kí ni tí ń sọ fún èmi àti ẹ? Èyí pé nígbà tó ti pa Kristi ní Olúwa àti Ìgbàlà rẹ̀, ó dandan kí Ọlọ́run kó fún ọ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí láti lè mọ ìdí ìpè tí ó pè ọ́ láti jẹ́ titi rẹ̀, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ rìn nínú àṣẹ rẹ̀. Ara àwọn ìdí ìpè náà ni wípé kí ni láti mọ gba àwọn mìíràn là, láti mọ sí àwọn mìíràn níyè, láti mọ jẹ́ mọ́lẹ̀ fún àwọn tí wọ́n wà nínú òkùnkùn, káwọn náà kí wọ́n lè kúrò nínú gbogbo tí ń ṣe bí búburú, kí wọ́n lè wá sínú ojú ọ̀nà títọ́ Ọlọ́run. So nígbà tó ń ṣe léyìí, kò sí tàbí ṣùgbọ́n wàá rí ìdojúkọ Ìtò pé kí ni àwọn tí ó fẹ́ mú kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ yẹn, Sátánì ò sí tàti fi wọ́n sílẹ̀. Àwọn tó fẹ́ túnú dè yẹn, àwọn èmi ni oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọ lóògùn, àwọn ìka ènìyàn, wọn ò sí tàti pé káwọn yẹn kí wọ́n bọ́ nínú dè. So ìwọ sì fẹ́ tú wọn sílẹ̀, ìtò pé èyí ni ojúṣe rẹ, èyí ni ojúṣe mi, ìtọ́lọ̀ gbélé nìkankan láti ṣe. So dandan ni káwọn yẹn kí wọ́n ṣe kí ni o, kí wọ́n dìde ogun. Gbogbo tí wọ́n bá lè lò wípé kọ́ mọ́ bá lè rí ẹni yẹn tú sílẹ̀, kọ́ mọ́ bá lè rí ẹni yẹn mú kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ ni wọ́n mọ̀ ṣe kíni, ni wọ́n mọ̀ lò. Bí àpẹẹrẹ, ara rẹ̀ dẹ̀dẹ̀ àwọn ìdojúkọ. Ẹ sọ fún mi, nígbà tí bá rówó sanwó lé, tí bá rówó sanwó náà, tí bá rówó sanwó omi, tí bá rówó sanwó ra dátà, ẹ sọ fún mi, àbí tí irinṣẹ́ tí gbogbo irinṣẹ́ bá dàlẹ̀, tí irinṣẹ́ bá sọ sílẹ̀, tí bá rówó ra irinṣẹ́ tuntun, ṣé gbogbo tí mo ṣe ní àǹfààní àti lè mọ̀ sí láti lè mọ̀ rí jù tèbí mọ̀ sí èmi nìkan, èmi àti ìdílé mi nìkan láti kíni lájọ mọ̀ pín, àti àwọn tí wọ́n bá tún wá ṣe kíni, tí wọ́n bá tún wá darapọ̀ mọ́ wa. Lẹ́yìn rẹ̀, kò sí ẹnìkankan tí ó ní àǹfààní àti pín nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ibikíbi yòówù kó wù kó lè jẹ́. Ara àwọn ìdí abájọ tí ìdojúkọ fi wà nìyẹn. Tó jẹ́ pé kí ni ètò ìṣúná yẹn, Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ wọ́n ṣe kí ni, wọ́n fi tọwọ́ bọ̀. Ṣùgbọ́n ọkàn mi balẹ̀, ayọ̀ mi kún torí pé kí ni, bíborí, mo ṣe kí ni, mo borí wọn. Nítorí pé Jésù Kristi ó borí, orúkọ Jésù Kristi ó borí. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe àrí agbára yòókù, ìgbìmọ̀ yòókù yẹ, ogun yòókù kò Sátánì àti ìjọba rẹ̀ gbogbo pátá, ó ti jẹ́ ohun àtẹ̀pàtà ìgbẹ́rẹ́ sí mi, torí pé àkàtà ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni, Ọlọ́run ti fi gbogbo ohun tí ń ṣe ti ayé yìí sí abẹ́rẹ́ ẹsẹ̀ Jésù Kristi. So kò sí ohun kan tí ó lè jẹ́ ogun àbí ṣùgbọ́n kan tó lè dìde, tó lè ṣe kíni, tó lè borí. Ìmìtìtì ni yóò mọ mi àwọn ọmọ Ọlọ́run, ṣùgbọ́n kò lè ṣe kíni o, kò lè borí. Àyàfẹ́ tó bá ṣe kíni, tó bá padà sí ẹ̀yìn. Ó ti ṣẹlẹ̀ sí Jóòbù rí. Jóòbù ṣe kíni, ó borí, kò borí Jóòbù. Gbọ́, ó ní àti agbára rẹ̀ tí ó tóbi ju ti àwa tí ó gbàgbọ́ lọ, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, èyí tí ó ti ṣiṣẹ́ nígbà tí nínú Kristi, nígbà tí ó ti jíǹde kúrò nínú òkú, tí ó sì fi jókòó ní ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run, ga ju gbogbo ìjọba àti ọlá àti agbára àti òye àti gbogbo orúkọ tí a dá, kì í ṣe ní ayé yìí nìkan, ṣùgbọ́n ní èyí tí ń bọ̀ pẹ̀lú. Gbọ́, orúkọ rẹ̀, agbára rẹ̀, títóbi rẹ̀, ó ṣe kí ni, ó tóbi jù, ó borí gbogbo ohun tá a kà sílẹ̀ lọ. Èyí tó túmọ̀ sí pé kò sí agbára kan, kò sí orúkọ kan, kò sí ìgbìmọ̀ kan, kò sí ìjọba kan tí orúkọ Jésù kò sí kí ni o, kò borí. Tí ó bá wá sí, ó pé kò sí agbára àti ewé àti egbò, kò sí ohunkóhun kan tí wọ́n lè máa lò láti máa fi jà, kò sí ọ̀rọ̀ kan tí wọ́n lè máa lò láti máa fi jà ọ́ lógun, láti máa fi jà mí lógun, láti máa fi jà ohunkóhun kan tí ṣe tèmi lógun tó lè borí, níwọ̀n ìgbà tó má sì jẹ́ tọlọ́run. Tẹ́ pé gbogbo ìdìde ogun àti ìmìtìtì tí ogun yẹn, tí ó bá ti kó àárẹ̀ ọkàn bá ọ, tí ò kó àárẹ̀ ọkàn bá mi, tó wo gbogbo bí ogun yẹn ṣe lágbára tó láti ti kíni, láti dáralẹ̀, tó dúró lórí ẹsẹ̀ rẹ pé kò sí ń tọ́jọ́. Ó rí wípé kíni, àwọn ogun yẹn wọ́n padà ṣe kíni o, wọ́n padà jẹ́ ohun àtẹ̀mọ́lẹ̀ ni. Nítorí pé orúkọ Jésù ti borí. Nítorí pé kíni, a ti gbé Jésù ga girigiri. Nítorí pé kíni, a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní orúkọ Jésù kí gbogbo ikú ọmọ ṣe kíni, ọkọ ọmọ wólẹ̀. Sórí wíwá tógun yẹn mọ́ wá tí mọ́ kọlù yẹn títí jẹ́ pé ẹ mọ́ gba ẹ̀mí yẹn, ẹ mọ́ já yẹn lọ́kàn náà, tí ẹ mọ́ mú àárẹ̀ mú yẹn yẹn láti fi borí ni. Ara àwọn èrò ni. Ìwọ tó bá wá bẹ̀rù, tó bá tó wá mú tó ní tó jáde tó wáyà mi láti kíni, láti pé sọ irọ́ ni, Sátánì orí ẹ̀ burú. Sátánì ọ̀ya wèrè. Ó rí wípé kíni, kíákíá kánmọ́ kóbó ni ó ṣe kíni o, yọ wà bí gbà lọ. Nítorí pé ó ti wí pé eléyìí tóun bá fi lè ro ṣe ìṣẹ́jú kan tòun ta. Ọgbọ́n tó wí, ó ní ẹ kọjú ìjà sí Èṣù, yóò sì sá. Nítorí pé kíni, ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé kíni, kò fi àṣẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe bẹ̀rù, tó pé mo wà pẹ̀lú títí dòpin ayé. So gbé nínú ìfẹ́ Ọlọ́run, gba Ọlọ́run gbọ́, gba Kristi gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, mọ rìn nínú ìlànà rẹ̀, mọ ṣe gbogbo bó bá tọ́ àti bó ṣe yẹ. Ó sì rí wípé kíni, ní gbogbo ọ̀nà lórúkọ Jésù Kristi, pẹ̀lú agbára àti àtìlẹ́yìn Ọlọ́run ògo jùlọ, ó mọ borí gbogbo tó ń jẹ́ ṣùgbọ́n ayé rẹ̀ ni. Èyí tí ó ti wà nínú ayé rẹ̀ ni, àbí èyí tó tún lè mọ fara lọ́jọ́ iwájú ni, gbogbo ọ̀nà kálukú ó mọ borí ẹ̀, kò sí èyí tí ó borí ẹnì kọ̀ọ̀kan wa. Agbára tó kún láti lè mọ borí, láti mọ̀ pé Ọlọ́run borí ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ó rí, kò sì yí padà láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Olúwa wa Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún Àǹfààní tó fún mi láti lè mọ̀ pọ̀ ní ìmísí àtagbára àtọgbà àti màtúrẹ́ láti lè mọ̀ borí ní orúkọ Jésù Kristi gbogbo tí ń ṣe ṣùgbọ́n àti ìdààmú àti ìkóra ayé mi, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Olúwa wa Jésù Kristi, gbogbo nǹkan ni mo dá padà sọ́dọ̀ rẹ o, èyí fún àǹfààní àti òròfẹ́ àtàlù tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí òfin fún mi tó fún mi mo pọ̀ ní ọgbà àtìmọ̀tò láti jẹ́ alágbà láti lè mọ borí gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi ní orúkọ Jésù Kristi ṣe lọ́sàn èyí tí wọ́n gbéga tó sì mú kó borí gbogbo orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ ayé rẹ Bàbá. Gbà ọpẹ́ àti èmi. Ológo jùlọ, gbà ọpẹ́ àti èmi. Olóòrọ̀fẹ́, gbà ọpẹ́ àti èmi. Àjùlọ, gbà ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́, mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn Olúwa àwọn Ọlọ́run àwọn Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ wípé gẹ́gẹ́ bí wọ́n ti gbé Jésù Kristi ga gidi gan, tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ, ìjẹ́ pé ní orúkọ Jésù Kristi gbogbo ekun fún wọlé ni. Ní orúkọ Jésù Kristi yẹn, àní òmù mi pọ̀ ní ọgbọ́n, òmù mi pọ̀ ní ìmọ̀, òmù mi pọ̀ ní wàá sọ mi dára gbà sí ní ọ̀tún nínú rẹ̀, àyè láti mọ́ mú kí gbogbo tí ṣe ibi, gbogbo tí ṣe búburú, gbogbo tí ṣe wàhálà àti ìdààmú àní kọ́mọ́rí mi kí wọ́n sì mọ jẹun àtẹ̀padà àti ìrẹsì. Bàbá, gba ọpẹ́ àti ìmí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ó ṣe Ọlọ́run ayé rẹ bọ̀bọ̀ bẹ̀ mímọ́ mẹ́ta nìkan, gba ọpẹ́ àti èmi. Èyí fún àyè ohun títóbi àtàgbára rẹ dè, èyí tí wọ́n fi gbé Jésù Kristi ga ju gidi gan lọ́pọ̀lọpọ̀ rẹ̀, èyí tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ ni. Àjẹ́ pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún wólẹ̀ ni. Ìjẹ́ pé nípa agbára àṣẹ ọ̀há mú mi pọ̀ ní ọgbọ́n ìbò tí àtàgbà jùlọ nínú rẹ̀, ìtó bẹ́ẹ̀ débi wípé kí ni gbogbo tí ṣe wàhálà, ìdààmú àti ogun àti èyí ó kò wù kó ṣe àti tí wọ́n ti fara níwájú mi, wíwọ́ àìrí wọn ń wó lulẹ̀, wọ́n sì dohun àtẹ̀pàtẹ̀gbẹ́ ní àtìlẹsẹ̀ mi nípa agbára àti àṣẹ. Ògo ní fún bàbá, gba ọpẹ́ àti èmi wípé àìní orúkọ Jésù Kristi èyí tó borí gbogbo orúkọ ni, èyí tí wọ́n gbé ga gidigidi, ìjẹ́ pé ní orúkọ ní gbogbo eékún fún lẹ́yìn, àìní kò sí ìdààmú àti ogun àti wọ́n láti forúkọ èyí tó fa àkàndúrà àbí tó dìde síbi àìlọ́nà kan mìíràn, àyè tí kò wó lulẹ̀, àyè tí kò sì di ohun àtẹ̀pẹ́ àṣẹ mi. Ó ṣe bàbá ìmọ̀ gba ọpẹ́. Olúwa gba yìí, Olúwa gbé yìí, ọmọ sọ pé ó ṣe gba ọpẹ́ mi. Àyè pé ní gbogbo ọ̀rọ̀ nípa agbára àti àṣẹ, àní gbogbo wàhálà, gbogbo ìdààmú, gbogbo ogun, gbogbo òfòró èyí tó dé síbi, àní ó wó lulẹ̀, àní ó sì di àtẹ̀pẹ́ àṣẹ mi ní orúkọ Jésù tí wọ́n gbé gidi gan, èyí tí ó sì fún tó mú borí gbogbo orúkọ, ìtẹ́ pé ní orúkọ ní gbogbo ọdún sì fi wọlé pátá. Ó ṣe bàbá ìmọ̀ yìí fọkọ ògo ní fọkọ yìí fọkọ tí èmi mọ̀ yìí mọ̀ gbogbo bàbá gba ọpẹ́ àti yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọba ayérayé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ fún orúkọ Jésù Kristi èyí tí wọ́n gbéga gidigidi, èyí tí wọ́n mú borí kó borí gbogbo orúkọ, èyí tí ẹ pé ní orúkọ yẹn kánà ní gbogbo egun wólẹ̀ nípa àṣẹ àtagbára rẹ̀, èyí tó jẹ́ pé kí nípasẹ̀ orúkọ yìí àti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọbẹ̀ sì pọ̀ rẹ wá fún mi, ọbẹ̀ sì fi re lébi lọ́wọ́, ọbẹ̀ mo sì bẹ̀rẹ̀ sí rí gbà láti fi gbogbo wa nípa agbára àti àṣẹ. Àdúrà rẹ, ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé bàbá ọbẹ̀ mímọ́, gba ọpẹ́ àti èmi. Àtòbíjú gba ọpẹ́ àti èmi. Mẹ́ta kan gba ọpẹ́ àti èmi. Èyí fún orúkọ Jésù Kristi èyí tí wọ́n gbéga gidigidi, èyí tó borí gbogbo orúkọ rẹ̀, èyí jẹ́ pé ní orúkọ yìí ní gbogbo eékún wólẹ̀ rẹ̀, èyí tó sọ mí dálágbára nínú rẹ̀, èyí jẹ́ pé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọ̀yà àríwá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda gbogbo tí ṣe fún mi, àríwá bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ṣe sọ́dọ̀ mi, àríwá bẹ̀rẹ̀ fi gbogbo tí ṣe lé mi lọ́wọ́, àríwá bẹ̀rẹ̀ sí gba gbogbo tí ṣe àyè gbéga láti gúúsù, àríwá àti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ológojọ ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Àjùlọ ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀rọ̀ mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ̀, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ́, ní gbogbo ọ̀nà mo fògo fọ́. O ṣé bàbá mẹ̀mẹ́ mímọ́. Ó àní fún orúkọ Jésù Kristi tí wọ́n gbé gidigidi rẹ̀, fún orúkọ Jésù tó borí gbogbo orúkọ ni, àní fún orúkọ jẹ́ pé nípasẹ̀ ní gbogbo eékún wólẹ̀ dì, èyí tó sọ bí àgbà nínú rẹ̀ tẹ̀, èyí jẹ́ pé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní ọbẹ̀ sí yọ̀dà rẹ̀ fún wa gbogbo, àní gbéga ìṣòro àti oríire gbogbo, àní ọbẹ̀ sí ti gbogbo ẹgbẹ́ fún mi láti gúúsù, láti wá, láti láti gún mẹ́rin gbọ́dá yìí. Ògo, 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 ògo ní forúkọ mẹ́ta kan. Ọmọ ṣe gba ọpẹ́ àti gba ọpẹ́ tí èmi mọ̀ yìí mọ̀ gbòòrò ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ wípé ní orúkọ Jésù Kristi ni, èyí tí ó gbéga gidigidi ni, èyí tí orúkọ tó borí gbogbo orúkọ ni, àti orúkọ jẹ́ pé gbogbo eékún wólẹ̀ nínú rẹ̀ ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀, mo jẹ́ni tó ń fọ̀ nínú ògo, tó ń gbilẹ̀ nínú ògo, tó ń ta nínú ògo, tó ń sáré nínú ògo, tó ń ṣàṣírí àti tó lògo tó ga jù nígbà gbogbo. Gbogbo rere pátá, gbogbo àrí ìfojúsùn mi gbogbo pátá pẹ̀lú ògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi ní gbogbo ọ̀nà. Èmi ò kò tún gbọ́dọ̀ àmọ́ àtìrìn àmọ́ nípa agbára àti àṣẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, òṣìṣẹ́ Ọlọ́run ayé, mo bá gbọ́ ọpẹ́ àti èmi gbogbo ògo ni mo dápẹ́ta gba ọpẹ́ àti èmi wípé ní orúkọ Jésù Kristi, ẹni tí wọ́n gbéga gidigidi ni, ní orúkọ Jésù, èyí tí a fún ti fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, ní orúkọ Jésù jẹ́ pé gbogbo okun wó lẹ̀ ní àyè mi gẹ́gẹ́ bí ẹnìkan nípa agbára àti ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ̀, àìní ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, àìní ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo tó ga jù, àní gbogbo tí ń jẹ́ ire ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ nínú ògo tó ga jù, gbogbo rere pa gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nínú ògo tó ga jù, àní gbogbo ilẹ̀ àìlérí ọjọ́ pípẹ́ ni, àní gbogbo àṣìṣe ọjọ́ pípẹ́, àní pápá ó bẹ̀rẹ̀ sí wá sí mi sọ fún mi nínú ògo tó ga jù, àní gbogbo tí ń ṣẹlẹ̀ kókó lẹ̀ pé àní oṣù pátá nínú ògo tó àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ díbùkún ní ìgbéga ní aṣọ ní orúkọ wa gbogbo ànító àìṣọ́kà ní ọkùnrin bàbá gbà ọpẹ́ àti mi ológòjọ gbà ọpẹ́ àti mi. Mo yàn ọ́ wípé ní orúkọ Jésù Kristi, ẹni tí wọ́n gbéga gidi rẹ̀, àìní orúkọ Jésù, orúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, ní orúkọ Jésù pé gbogbo okun wọlé ni, àìní gbogbo ọ̀rọ̀ gbogbo rere pípẹ́ ọjọ́ pípẹ́ ọbẹ̀ ìsìnwá sí mi ṣe láì mú ní àkàndá pẹ̀lú ògo tó ga tó lẹ́tọ́ lẹ́gbẹ́ tó ní dùn, àìní ọ̀tún ní ọ̀tún èmi ń pọ̀ ní ògo, àìní mo ń ta ní ògo, mo sì ń gbilẹ̀ ní ògo, àìní mo tún ní aláṣọ ní ògo ní gbogbo ọ̀nà, ní gbogbo akùnrin gbogbo ọ̀nà, àní ògo ìgbéga àti àwọn oúnjẹ tèmi sẹ́. Òṣìṣẹ́ bàbá mi mímọ́, òṣìṣẹ́ àtòbí jùlọ, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba yìí mi, Olúwa gba ọpẹ́, Olúwa títí èmi ọ̀bọ̀ yìí mọ̀ gbòòrò ní orúkọ Jésù ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe, gba ọpẹ́ àti gbà yìí mi, gbọ́ ọpẹ́, gbà yìí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ̀, nítorí pé gbogbo dúdú ènìyàn èkìsẹ̀lẹ́gbẹ̀rin níwájú Ọlọ́run alààyè. Ohun kan tí mo ní sọ́dọ̀ ni pé bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi, bàbá sọ mi di mímọ́ nínú ìyọ́nú àti ìfẹ́ rẹ̀ tọ́ka tó lògùn jọ, bàbá bójú rẹ̀ látòrí tèmi wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, dárí gbogbo àṣírí mi jì mí, ọ̀yá ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ọ̀yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe, Olúwa, àìnínú ìfẹ́ tó ga jùlọ ní orúkọ Jésù tó ṣe mi ẹni tí wọ́n gbéga gidi rẹ̀, àìní orúkọ Jésù mi tí wọ́n mú kó borí gbogbo orúkọ ni, ní orúkọ Jésù ṣe bí ìjẹ́ pé kí àìní gbogbo okun wó lẹ́nu. Ọlọ́run, ohun tí mo béèrè fún náà ní àánú àti òrùbá àti ọ̀nà ọba, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi tí mo bá sọ mi di mímọ́, àìní gbogbo ọ̀rọ̀ ó tẹ̀lé ṣe gbogbo ọ̀rọ̀ bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi sọ mi di mímọ́. Èmi ò ní àwáwí kan tí wọ́n fẹ́ ṣe tó pé mo mọ̀ pé ní gbogbo ọ̀nà àìní mo ti gbé jẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà ìwọ ti jólóòtọ́ àti òdodo, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ ní gbogbo orúkọ Jésù mi sọ mi ògo ògo ní forúkọ bàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Gbọ́n tó lórí ẹ sọ, ó ní ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìṣẹ́gun, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìdáǹdè o. Afọ́jú wẹ̀ nínú ẹ̀jẹ̀ náà, ó ríran kedere. Àgàn wẹ̀ nínú ẹ̀jẹ̀ náà, ó bẹ̀rẹ̀ sí dọlọ́mọ lógo. Àní olórí burúkú wẹ̀ nínú ẹ̀jẹ̀ náà, ó dolóríire pátápátá. Àní gbogbo ẹni òtòṣì ó wẹ̀ nínú ẹ̀jẹ̀ náà, ó bẹ̀rẹ̀ sí ní dọlọ́rọ̀ rẹpẹtẹ o. Kò sẹ́ni tó wẹ̀ nínú ẹ̀jẹ̀ náà tí kò ní ní ẹ̀rí ògo. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, nítorí pé ẹ̀jẹ̀ yìí ní ẹ̀jẹ̀ tó lágbára tó ga jù, lẹ́yìn rẹ̀ kò tún sí ẹ̀jẹ̀ àti ìrúbọ àti tuntun kankan bí níbi kankan mọ́. So gbogbo ẹ̀jẹ̀ yóò kó òkun ó tún máa fi ta sílẹ̀ gẹ́gẹ́ bí ìrúbọ àti tuntun, asán lásán lásán, òfo nínú òfo ní gbogbo wọn. Èṣù ní eléyìí yòókù jẹ́ ìrúbọ sí òòṣà àti èṣù ní gbogbo ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù nìkan ní ẹ̀jẹ̀ òtítọ́ àti òdodo, lẹ́yìn kò sí ẹ̀jẹ̀ kankan mìíràn tó tún wúlò mọ́. Ẹ̀jẹ̀ Jésù nìkan ní ẹ̀jẹ̀ tó ra ní padà kó lọ gbogbo tí ń ṣègùn èpè àti májẹ̀mú náà. Ẹ̀jẹ̀ Jésù nìkan ní ẹ̀jẹ̀ tó ba gbogbo tí ń ṣègùn àti èpè àti májẹ̀mú náà gbogbo jẹ́ pátá, tó gbé májẹ̀mú tuntun dìde tí kò sí májẹ̀mú kan tó lè borí rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù nìkan kí ni ní sọ ní di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù nìkan ní mú ni wọnú májẹ̀mú Ọlọ́run lọ, ìtí kò lè bàjẹ́ láláì. Ẹ̀jẹ̀ Jésù nìkan ní mú ni rójú rere Ọlọ́run àti àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ gbà nígbà gbogbo. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù kó yá ṣe fún mi pátápátá ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi kí n jẹ́ mímọ́.
Ní gbogbo ọjọ́ ayé mi, àní kí mọ́ jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú fún Ọlọ́run alààyè, ẹni bí ọkàn rẹ, gẹ́gẹ́ bí Dáfídì jẹ́ ẹni bí ọkàn rẹ ṣe. Ní gbogbo ọjọ́ ayé mi, gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àti àwọn ẹ̀sùn tá a kọjọ nípa tèmi, látọwọ́ ẹni tí ń bẹ lọ́wọ́ ẹni àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹni àti gbogbo agbára àti pẹpẹ wọn, kí wọ́n di ohun tí kò ṣe mọ́. Ó àní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní Sátánì àti gbogbo àrékérekè, gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, àwọn ìkà ènìyàn ni, gbogbo tó lè mọ̀ pé àní ogun tó lè mọ̀ jẹ́ ayé mi àbí tó ń jẹ́ ayé mi ni, ó yá kí wọ́n wọnú ìgbèkùn ọ̀gbun àìníṣẹ́ tó ju tàti wọn lọ. Ayé wọn, àní kí wọ́n mọ̀ sí rántí mi dé kí wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ ibi kankan nípa tèmi mọ́. Èmi gangan nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní mọ wádìí mi ní ojoojúmọ́ ní òròdòrè, kí ni àwọn ohun tó wà ní ayé mi tí yóò fòkà àti fọ́nà kó mọ di fàtútù gbogbo ti gbogbo, kó mọ di fọ́nà kó rẹ̀ ti gbogbo, kó sì mọ di jó ọkọ̀ gbọdọ̀ ṣẹ́kù, bẹ́ẹ̀ ni ọkọ̀ gbọdọ̀ sí láǹfààní àti padà sínú ayé mi mọ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun orílẹ̀ Jésù, bàbá, gbogbo ọjọ́ ayé mi kí mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ tó dára tó lágbára tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ fún ògo àṣìlógo rẹ. Ìjẹ́ pé nípasẹ̀ ti tèmi, àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jẹ́ tó gba Kristi nílò àtùgbàlà, wọ́n jẹ́ tó kó orúkọ wá sínú ìmọ́lẹ̀ jáwọ́ ní gbogbo tí ń ṣe bí tí wọ́n sì di ẹni tó ní ẹ̀rí tó lógo ìjọ táyé, ó sì mọ dùn wò tó sì mọ mú yangàn, èyí tí gbogbo ògo sì mọ jẹ́ tiẹ̀, tí gbogbo ìjọba sáré ó sì mọ parun lójoojúmọ́, ṣùgbọ́n tí ìjọba àwọn Ọlọ́run yóò mọ gbòòrò sí lójoojúmọ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, Ọlọ́run ju ti àṣẹ wa túbọ̀ dá mi láre. Jẹ́ kí tó mọ ní ìdáláre gbà, kí tó mọ jẹ́ ìdáláre, kí tó mọ pọ̀ ní ìdáláre nígbà gbogbo gbogbo níbi gbogbo níwájú gbogbo gbogbo tí wọ́n bá ṣe pápátá. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, kí má sì dẹni ta ní ìkẹyìn, kí má sì jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, àbí sábọ̀ tá a gbìn sí ojú ọ̀nà tí ń júwe ojú ọ̀nà sọ̀rọ̀ tóun gangan fúnra ẹ̀ tí ń jẹrà síbi tí a gbé sí. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ayérayé, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo àti ìgbéga rẹ̀, jẹ́ kí tó wá mọ rí gbàjà àti wá lọ ní ògo ní ọ̀tọ̀ ga tó lógo kí tó wá mọ pọ̀ sí ní orúkọ Jésù tó ṣe bí ọ tí wọ́n gbéga ju gbogbo orúkọ, tí wọ́n gbéga gidi tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀. Àní ẹ̀rí ayé mi kó tó wá lógo tó ga jù lọ. Ọjọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àṣẹ àtagbára ẹni, àní ní àṣẹ àtagbára rẹ, ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìṣòro mi, àní kó mọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, ògo kó sì mọ jẹ́ ti Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé ológo jùlọ, àní ìwọ ọba tó gbé o Jésù Kristi ga gidigidi gan, àní tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni àní ìwọ náà nẹni oṣù kìíní, àní oṣù ní kó orúkọ Jésù Kristi gbogbo kọ́ mọ wọlé. Ìjẹ́ mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀yin tí wọ́n gbé ga gidigidi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀yin tí wọ́n fún lórúkọ tó borí gbogbo rẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní tẹ́ pé gbogbo kú wọlé ní orúkọ rẹ̀ ni. Bàbá, ìrìbọmi ọ̀tun àmọ́ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ jagbẹ́, ẹ̀jẹ̀ tí kì í sá tí kì í ti bàjẹ́ ni, ẹ̀jẹ̀ tó bá gbogbo májẹ̀mú gbà ẹ̀jẹ̀ ni, àìtó sì gbé májẹ̀mú tí kò sí májẹ̀mú tó rẹ̀, ẹ̀jẹ̀ tí ń ṣe irúbọ tí kò sí máa tuntun mẹ́lẹ̀ rẹ̀. Bàbá, ìrìbọmi àti mọ́tò àmọ́ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìrìbọmi àti mọ́tò àmọ́ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọ̀rọ̀ àìkí mọ́ jẹ́ mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi, àìkí mọ́ jẹ́ ní bí ọkàn ní gbogbo ọjọ́ ayé mi, àìkí mọ́ jẹ́ òdúró àmúyangàn fún ọ̀rẹ́ ní gbogbo ọjọ́ ayé mi láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe ìkórajọpọ̀ ẹ̀sùn àkọsílẹ̀ gbogbo ìta àkójọ nípa ti tèmi ni, àti ẹni bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tàbí láti gbogbo agbá àti pẹ́pẹ́ àti gbogbo òrìṣà àwọn gbogbo, ọ̀yà kí wọ́n jọ tí kò ṣe máa ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ṣe Sátánì àtàrí kèrèkèrè àwọn òjòbokun àwọn kàní búburú wa gbogbo pátá àti gbogbo agbá yòókù òwú òwú kò lè ṣẹ̀ṣẹ̀ àní tí wọ́n parí ìyọnu àbí ní àbí ìfura ìjọba ayé mi ọ̀yà àti àwọn àti gbogbo pátá láì kò síbi kankan, ọ̀yà kí wọ́n tún wọnú gbèkùn ọ̀gbun àti tó tutù àti wọn lọ láì àti láì àní wọn gbọ́ ní àǹfààní àti lè rúra débi kí wọ́n sọ pé wọ́n lè rántí mi àbí rántí wọn kò tèmi láti mọ gbégbé àbí búburú kankan ní orúkọ ti Jésù Kristi tí wọ́n gbéga tí wọ́n ti fún lórúkọ tó gbogbo rẹ̀ àìláì lẹ́lẹ́ àìní èmi gẹ́gẹ́ wá ní o ìrìbọmi àti mọ̀tò àní mo tẹnu mọ́sẹ̀ ẹ̀yà mo ṣe fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí yóò fògbà àti fọ́nà tí wọ́n rò tí wọ́n tí kì í ṣe fẹ́ Ọlọ́run ẹ̀yà tí gbogbo tí wọ́n yà fà tó kó nínú ayé pátá àti gbogbo tí wọ́n yà mú kó ìfọ̀nà dànù kó nínú ayé pátá kó sì di ohun tó láì kù síbi kankan. Ọkọ̀ gbọ́dọ̀ náfààní àti padà sọ ayé mi mọ́, bẹ́ẹ̀ ni ọkọ̀ gbọ́dọ̀ náfààní àti kù sínú ayé mi pẹ̀lú ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀yà ni gbogbo yẹn kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ ìtọ́jà tó lágbára jùlọ ní ògo àti ní ògo rẹ nígbà gbogbo gbogbo ní ayé mi, èyí tí ẹnikẹ́ni ò lè pa, tí ẹnikẹ́ni ò lè bàjẹ́, tí ẹnikẹ́ni ò lè sọdọ̀bù lálẹ́, èyí tí kò lè dọ̀tí láì àìtọ́mọ́ tó sì fún ní ojoojúmọ́ ìyàwó ní ọ̀tún lórí rere. Ìjẹ́ pé àìnípasẹ̀ ti tèmi àmọye gbà àwọn èèyàn ní káàkiri mẹ́rin àgbáyé ayé, àní wọ́n jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní gba Kristi ní Olúwa àti Ìgbàlà, wọ́n jẹ́ tó bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa, wọ́n jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní gba iṣẹ́ ìyanu tí ẹ gba ìyanu lọ́wọ́ látọ̀dọ̀ rẹ wá, wọ́n jẹ́ tó pé àní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí ní gbèrú, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà, wọ́n bẹ̀rẹ̀ sọ̀dọ̀ ọ̀tun ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé ẹ̀rí tó ga jù, wọ́n bẹ̀rẹ̀ sí gbẹnu wọn, orí èèyàn, orí ògo, ó sì bẹ̀rẹ̀ sí kún ẹnu wọn láti mọ gbórúkọ, láti mọ yorùkọ go, ìtí gbogbo ayé sì mọ mi títì, gbogbo ìjọba Sátánì ìjọba kan àní wọ́n pa ní ojoojúmọ́, ìjọba ìwọ Ọlọ́run sì mọ gbòòrò ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi.
Nípa ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù, bàbá ọmọ ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan. Ó yá, àní ní orúkọ Jésù Kristi, àánú, oore ọ̀fẹ́ àti ojú rere, àìjẹ́ kí tó gbà ju tí a ti wá túbọ̀ dá mi láre, àìjẹ́ kí mo rí ìdáláre gbà tí a ti wá lọ, jẹ́ kí mo pè ní ìdáláre rẹ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo jẹ́ màá ṣe níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àní ní gbogbo yòówù kó tí mo wá, àìjẹ́ kí mo rí ìdáláre rẹ̀ túbọ̀ dá mi láre, jẹ́ kí mo dé ìdáláre, jẹ́ kí mo pè ní ìdáláre, àìjẹ́ kí mo rí ìdáláre gbà ní orúkọ Jésù Kristi. Ìjọba orúkọ mọ̀ sí bọ́sọ̀ mi lọ, àìkí mọ̀ sí jẹ́ níta ní ìkẹyìn, kí mọ̀ sí jẹ́ àpòsọ̀kọ́ tí kì í bọ́kọ́, àìkí mọ̀ sí jẹ́ sábọ̀tà àgbèsójú ọ̀nà tí ń ju ojú ọ̀nà fún ẹ̀sùn tó ń gẹ́gẹ́ fúnra rẹ̀ tí kì í kú lójú kan náà, tí ń jẹ́ra síbi tá a gbé sí láti mọ ojú ọ̀nà fún ènìyàn ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó ṣe ibi tó ga tó lógo jùlọ ní bàbá àìbó tẹnumọ́ lẹ́ẹ̀kan sí bàbá tí mi náà, àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbé àti ṣológo àdọ́lá rẹ̀ àdọ́lá rẹ̀ sẹ̀ àtọ̀nà rere àti tí ènìyàn gbogbo kí àtọ̀nà rí wọn àtúwá lọ, jẹ́ kí mo rí wọn àtúwá lọ, kí mo rí wọn àtúwá ní ògo. Ó yá, kí mo pọ̀ sí kí mo tẹ́ lójoojúmọ́, àìní ìgbéga, kí mo pọ̀ sí kí mo tẹ́ lójoojúmọ́, ní oríire, kí mo pọ̀ sí kí mo gbéga, kí mo lékè sí lójoojúmọ́ ní gbogbo ọ̀nà. Bàbá, àìrírí ayọ̀ mi, ó yá, kó tó wá lógo tó ga tílẹ̀ gbẹ tó ní ọjà àtiwá sẹ́ ní orúkọ Jésù Kristi tó ṣe ibi tó gbéga gbogbo, tó gbéga igi tó ṣe forúkọ tó borí gbogbo orúkọ ni, àìní gbogbo ọ̀nà àṣẹ àtagbára rẹ̀ ni ọjọ́ yọ tún pẹ̀lú ògo tún lójoojúmọ́. Ayé mi ṣe ìjọba àìkọ́bẹ̀rẹ̀ tún pẹ̀lú ògo tún kó tì mọ́ta kó tì mọ́ lẹ́kìsà ní orúkọ Jésù Kristi. Àìnígbàgbọ́ àìkí mo pọ̀ ní ẹ̀rí tó ga tó lógo lọ́tún lọ́tún lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga jọ ògo kó sì mọ̀ jẹ́jẹ́. Ó ṣe bàbá ìmọ̀ tó pọ̀ ti ṣe yìí ní fúnpọ̀ ti fìdí èmi rẹ̀ títẹ́ ìmọ̀ ìmọ̀ gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nà mi tí gbogbo agbára tó tayọ tó ga sí ẹ̀rẹ́gbẹ́ tó ń dojú wọn kò sì mọ̀ jù láì sinmi àti àṣà rẹ̀ ní ọ̀tún, kí tó pọ̀ sí ní agbára, kí tó jágbá nínú Ọlọ́run ju ti àti wá lọ ní gbogbo ọ̀nà, kí tó pọ̀ sí ní agbára, kí tó jára agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ju ti àti wá lọ. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, èyí tá a gbéga gidi ni, ní orúkọ Jésù tó borí gbogbo orúkọ ni, ní orúkọ Jésù àti kí gbogbo ikọ̀ ọmọ wólẹ̀ ni. Ọ̀yá, kí ni àwọn ohun tó ń jẹ́ ogun àti wàhálà àti ìdààmú tó ń bá ayé mi fínra, tó bá iṣẹ́ mi, tó bá fẹ́ iṣẹ́ ìránṣẹ́ àjùjọ mi fínra? Ọ̀yá, kó di ohun àtẹ̀pa, kó di ohun àtẹ̀gbé ní gbogbo ọ̀nà, kí bẹ̀rẹ̀ sí ní tayọ. Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí ní tayọ. Ohun gbogbo tí iṣẹ́ ìránṣẹ́ kó bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo tó ga sílẹ̀ pé tó ń dojú wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára tó ga tó ta tẹ́lẹ̀ pé tó lè gbẹ tó lè gbẹ tó lè jọ ya kọ́dù mi mọ̀jọ́ dídí, kọ́dù mi àmọ̀jọ́ dídí, kọ́dù mi ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀rọ̀ ya kì í tún pọ̀ sí kí tún jágbá àti wá ní Ọlọ́run alààyè àti ní Jésù àti wá lọ. Àì kí tún jágbá kí tún pọ̀ sí jágbá tó dáa tó lè gbẹ tó lè jọ nínú Ọlọ́run àti ní Jésù àti wá lọ ní orúkọ Jésù Kristi ni. Èyí tí a gbéga gidi sàn ní orúkọ Jésù Kristi, èyí tó borí gbogbo orúkọ ni ní orúkọ Jésù Kristi, èyí tí a di kí gbogbo ọmọ wólẹ̀ ni. Ọ̀yá, àìkí ní àwọn ogun agbára bí ìdààmú àbí gbogbo ìgbìmọ̀ èyí tó ń ya ìbílẹ̀ tó yọ iṣẹ́ mi, tó yọ iṣẹ́ ìránṣẹ́ mi lóru, àyè tó bùkún àbí ní abá ayé mi, akúrò kọjú àìkí wọn wó lulẹ̀ pátá, àìkí wọn tó wọn àtẹ̀gbẹ́ pátá, àìkí wọn wó lulẹ̀ pátá, àìkí wọn dàgbẹ́ pátá. Ọ̀yá, ní gbogbo ọ̀rẹ́ èrè gbogbo kọ́ bẹ̀ ṣe, àìní gbogbo àkékèké ayọ̀, àìní gbogbo èrè kọ́ bẹ̀ ṣe, àìní gbogbo kémìkémì ayọ̀ ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ kúnnù mi mọ̀jọ́dé, kúnnù mi mọ̀jọ́dé, kúnnù mi mọ̀jọ́dé, ní gbogbo kúnnù mi kò sí mọ̀jọ́dé, àìkúnnù mi kò sí mọ̀jọ́dé ní gbogbo àìní gbogbo ogun, gbogbo agbára, gbogbo ìjọba àìní tó ń jíjẹ tó yá mi tó ní àyè mi tó wá Jésù pẹ̀lú mi. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, èyí tá gbéga gidi, èyí tó borí gbogbo orúkọ, èyí tá di gbogbo kọ́mọ ya gbogbo àwọn ogun wọ̀nyí, àìní kí wọ́n di ohun, kí wọ́n di ohun ìtẹ́, kí wọ́n di ohun àtẹ̀gbé, àìní kí wọ́n wó lù pátá, àìní kí wọ́n di ohun àtẹ̀pátá, kí wọ́n parun pátá, àìní gbogbo tí ṣe òrèrè gbogbo àìní tí kò bẹ̀ jẹ́ mi ìgbà tó yẹ kó dé bàbá, àìní tẹ̀síwájú kó sì máa jẹ́ bá ògo kó sì máa jẹ́ láì tẹ̀lé orúkọ yẹn máa kó mi kó sì máa jẹ́ dédé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ fọ̀rọ̀ ara rẹ ṣeré. 2025 ń parí lọ díẹ̀díẹ̀. Ọ̀pọ̀ oṣù kọkànlá wa tábà ti kúrò ní oṣù kọkànlá ní tí a ti bọ́ sínú oṣù kejìlá, 2025 ti parí nìyẹn o. Àdúrà wa lè mọ́ wúlò fún ọ, ó wúlò fèmí. So èyí tó fi dákẹ́ tó mọ̀ wòrà tó mọ̀ ṣe mọ̀ gbà fèmí àgàgà sọ mọ̀ pé oṣù bíi tèmi lélẹ́yìí yóò fi jẹ́ ara ẹ̀bùn tó ṣe kíni tó fi tó pé gbogbo ọ̀nà ojú gbọ́dọ̀ ti Sátánì pátápátá yányán lórí ọ̀rọ̀ ayé mi. Sọfẹ́ kí n fi ìbànújẹ́ sọ ọjọ́ ìbí mi ni? No, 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 no. Ayọ̀ tó tayọ lèmi ò fi ayọ̀ ọjọ́ ìbí mi, máa fi yan Ọlọ́run lógo. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tí a kò lè sọ nípa tí a kò lè rò tán, kọ́nù mi kò sì mọ́ òdodo dídí ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kí tún wá pọ̀ sí, kí tún wá járágbá nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wá lọ. Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo yòówù kó wù kó jẹ́ tó dìde ogun àìsí ayé mi àbí táwọn lò láti mọ fogun jà ayé mi, Ní orúkọ Jésù tí a gbéga gidi tí ó sì borí gbogbo orúkọ tàbí gbogbo kọ́mọ wúlẹ̀ ni, ọ̀yá kí wọ́n parun. Gbogbo àwọn ogun, gbogbo agbára, gbogbo ìwé àti ẹ̀ kí wọ́n parun. Ya ìṣe bí ayọ̀ kó dé bá ayé mi. Gbogbo kò ṣeé ṣe ire ayé, gbogbo ire tí ó ṣòro ṣe fún mi, àkọ́bẹ̀ sí jásùrọ̀ láti mọ̀ ṣe báyìí ní orúkọ Jésù Kristi, èyí tá a gbéga gidi tá a sì tó borí gbogbo orúkọ ní tí gbẹ́ni gbogbo kọ́mọ wúlẹ̀ ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára tó ta tó ga tẹ́lẹ̀ pé tó lè wá kóònù mi kò sì mọ́ tó dídí ní orúkọ Jésù mọ́, àní kóònù mi kò sì mọ́ tó dídí ní gbogbo ọ̀nà ìjà tí wọ́n kí tó pọ̀ sí nípa tí wọ́n jẹ́ àgbàdà tí wọ́n lọ, èyí tó ga tó ta tẹ́lẹ̀ pé tó lójú wọn nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní Násárẹ́tì, àìní orúkọ Jésù Kristi rè, èyí tá a gbéga gidigidi rè, èyí tí orúkọ tó borí gbogbo orúkọ, èyí tẹ́ pé ní orúkọ yìí àìní ní gbogbo kọ́ mọ wó lẹ́ni ẹ̀yà àní gbogbo agbára, gbogbo ohun, gbogbo àṣẹ, gbogbo ọ̀rọ̀, gbogbo ohunkóhun yóò kóhun àyè tó bẹ̀rẹ̀ ìdí àyè ogun ayé, ìdààmú ayé báyìí fúnra mi, àbí ogun ayé tó ń jáyé mi, tó já sí mi, tó já sọ́sọ́ mi látàkọ, àní kí wọ́n wó lu rẹ̀, kí wọ́n dùn àtẹ̀pá, àní kí wọ́n wó rẹ̀, àní kí wọ́n dẹ̀pá, àní kí wọ́n wẹ̀, kí wọ́n ní orúkọ Jésù Kristi tó ká sì fi dẹ́ pé àní orúkọ Jésù kí gbogbo kan mọ wó lẹ́sẹ̀, àní kí wọ́n wó rẹ̀, kí wọ́n dùn àtẹ̀pá, kí wọ́n wó rẹ̀, kí wọ́n dùn àtẹ̀pá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ní orúkọ Jésù Kristi, èyí tá gbéga gidi àti tó sì borí gbogbo orúkọ jáde gbogbo kan mọ wó rẹ̀. Ọ̀yà àní gbogbo kò ṣe ṣe ní rere ní ayé mi tó àìkọ́ bẹ̀ sí jásùn láti mọ̀ ṣe báyìí, àní gbogbo rere àní tó dé láti mọ̀ ṣe àìkọ́ bẹ̀ sí jásùn láti mọ̀ ṣe báyìí, àní gbogbo rere tó dé láti mọ̀ ṣe báyìí àìkọ́ bẹ̀ sí tẹ́sítẹ́ lọ́dà ìmúra ẹ̀kọ́ dáadé, àní gbogbo rẹ̀ kúrú àìkọ́ bẹ̀ sí nípa agbára àti àtòkè àtọ́jà tó lògò jọ, èyí tí àní tó wà nínú orúkọ Jésù àgbéga gidi ni, èyí tó borí gbogbo orúkọ ni tàbí gbogbo kọ́ mọ́ wẹ́ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kọ́nù mi mọ̀jòdìdì, kọ́nù mi mọ̀jòdìdì, kọ́nù mi àmójòdì, kọ́nù mi àmójòdì, gbogbo agbára tó ga tó tẹ̀lé tó lè ní orúkọ Jésù, ògo yìí kó sì máa jẹ́ tán láti láti gbogbo wọn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kúnnù mi lójijì. Mọ̀ jò pẹ̀lú agbára èyí tí ó tayọ jùlọ, tó ga jùlọ. Gẹ́gẹ́ bí orúkọ Jésù ṣe tayọ tó borí gbogbo orúkọ ni. Gẹ́gẹ́ bí àní orúkọ Jésù Kristi ṣe jẹ́ ìta gbéga gidi ni. Ya iná ìmọ̀ kúnnù mi ti gbogbo agbára tó ga, tó tayọ, tó lékè gidigidi. Àní gẹ́gẹ́ bí orúkọ Jésù jẹ́ orúkọ tí àní gbogbo ọkọ máa wọlé ní, iná ìmọ̀ kúnnù mi ti pẹ̀lú gbogbo agbára èyí tí tẹ̀rí gbogbo tí ń ṣe ibi àti búburú bá pátápátá ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ní gbogbo ọ̀nà kí tó wá pọ̀ sí lágbára, kí tó jágba ní ọ̀tún àti wa lọ nínú ọ̀la àti nínú Jésù Kristi. Ọ̀yá gúúsù, àríwá, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ àti ire àti gbéga láti bẹ̀ wá láì mú ìrìn àkàkọ́ dání. Gbogbo ohun tó ṣe ìdíwọ́ àti ìdènà àti àtọ́ àkọsẹ́ pé gbogbo rere àti ayọ̀ tó yẹ kó mọ tẹ̀mí lọ́wọ́ láti gúúsù àtàríwá àti ìlà oòrùn wá tí ò fi tẹ̀mí lọ́wọ́ ni, kó di àtẹ̀pà àtẹ̀gbé, kó di ohun tí kò ṣì mọ́ láì àti láíláí. Àìní gbogbo ọ̀nà lórúkọ Jésù tá gbéga gidigidi tó borí gbogbo orúkọ jáde gbogbo ọmọ wọlé. Ire ayọ̀ àti gbéga láti gúúsù láti àríwá kó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, kó bẹ̀ sí wọ́n tó máa kí bẹ̀ sí wọn bàbá àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ó iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó ta tẹ́lẹ̀ pé tó lójú wọn ni. Ọ̀yà kọ́ọ̀lù mi àríkòsí mọ́jọ́ dídí àyè tí gbogbo agbára èyí tí àyè ó gbé Jésù Kristi ga gidigidi rẹ̀. Ọ̀yà kọ́ọ̀lù mi àkóso mọ́jọ́ dídí àyè ní orúkọ Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àyè tí gbogbo agbára èyí tí ó fi jẹ́ Jésù Kristi jẹ́ olórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀. Ọ̀yà kọ́ọ̀lù mi àkóso mọ́jọ́ dídí àyè tí gbogbo agbára èyí tó orúkọ Jésù fi jẹ́ orúkọ tí gbogbo kún gbọ́ àyè tí wọ́n sì wólẹ̀ rẹ̀. Ọ̀yà kọ́ọ̀lù mi kò sí mọ́jọ́ dídí ní gbogbo ọ̀nà àyè kí tó wá pọ̀ sí kí tó ẹgbẹ́ ní Ọlọ́run àti wa lọ àti ní Jésù àti wa lọ àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn ní orúkọ Jésù Kristi èyí tá a gbéga tó sì borí gbogbo ẹ̀ tó pé ní gbogbo ẹgbẹ́ kọ́mọ́lẹ̀ yà kí wọ́n bẹ̀ sí yọ̀dà gbogbo tí ń ṣe eré àti gbéga fún láì tó ń ṣe lọ́pọ̀lọpọ̀ ní gbogbo náà àti bẹ̀rẹ̀ sí ní gba eré àgbéga sórí láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti wà káàkiri pé ní gbogbo ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, gbogbo kò yóò kó kọ́ wá jẹ tó wá pẹ́ ní ìdíwọ́ jẹjẹ pé láti tó ti pẹ́ wá àyè ìfimọ́ gba eré àti ìlọ́wọ́ àti gbéga láti gúúsù, láti ìlà oòrùn wa. Ọ̀yà gbogbo pátá ní orúkọ Jésù tàbí gbogbo kọ́mọ́ yà gbogbo kí wọ́n dùn àtẹ̀pá àti kí wọ́n sì parun àti kí wọ́n wó lẹ̀ àti kí wọ́n dùn àtẹ̀pá kí wọ́n sì pa ní orúkọ Jésù Kristi. Iná ìmọ̀ kọ́ni ti gbogbo agbára rẹ̀ èyí tó gbé Jésù ga gidigidi rẹ̀ èyí tó sì fún orúkọ tó gbogbo orúkọ rẹ̀ ìjẹ́ pé ní orúkọ Jésù gbogbo wọn àní orúkọ Jésù láti gúúsù wa, láti àríwá, láti wọ̀ wá ya ire tó ga tó gbé kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ àti bẹ̀ sí gbà báyìí kí bẹ̀ sí gbà báyìí kó sì mọ̀ tẹ̀mí lọ́wọ́ ànínú àti fẹ́ kó sì mọ̀ tẹ̀mí lọ́wọ́ ògo kó sì mọ̀ tẹ̀mí láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo nígbàgbọ́ pé orí àdúrà yẹn gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó tayọ jùlọ èyí tí Jésù fi jẹ́ ní tá a gbéga gidigidi, èyí tí Jésù fi jẹ́ ní olórúkọ tó borí gbogbo orúkọ, Èyí tí Jésù jẹ́ olórúkọ tí gbogbo ikú ń gbọ́ tí wọ́n ń wólẹ̀ ni, ó kọ́ ayé mi, ó ń jò lódidi. Ní gbogbo ọ̀nà mo pọ̀ ní agbára, mo tún jẹ́ lágbára nínú Ọlọ́run àti nínú Jésù àti wà lọ. Nínú ògo tó ga jù mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Nínú ògo tó ga jù mo bẹ̀rẹ̀ sí ṣoríire. Nínú ògo tó ga jù lọ, gbogbo ilẹ̀kùn ìgbéga ó ṣí fún mi. Gbogbo rẹ̀ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga jùlọ. Àní àwọn ìran ọjọ́ pípẹ́, àwọn àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́, àwọn ìlérí ọjọ́ pípẹ́, ó bẹ̀rẹ̀ sí wá sí fún mi pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lóde wọn. Mo di ẹlẹ́rìí tó ga tó lógo jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó tẹ́lẹ̀ pé tó lójú wọn ni, èyí tí ó gbé Jésù Kristi ga gidigidi ni, èyí tó fún Jésù ní orúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tó sọ orúkọ Jésù ní orúkọ tí gbogbo ikú gbọ́ tí wọ́n sì wólẹ̀ ni. Ní orúkọ Jésù, ó kọ́ ayé mi, ó sì ń jọ́ lórí, ó kọ́ ayé mi, ó sì ní gbogbo ọ̀nà mo tún pọ̀ sí ọmọ tó dágbà ní ọ̀nà àti wà lọ àti ní Jésù àti wà lọ. Ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, nínú ògo tó ga jù, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Àní orúkọ Jésù Kristi ni, èyí tá a gbéga gidigidi, èyí tó borí gbogbo orúkọ ni, èyí tí gbogbo kọ́ ti ń wólẹ̀ ni, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́ ní ògo ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí àtàgbà Ọlọ́run, ó kọ́ ayé bó sì dóde. Àní ní ògo tó, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ayọ̀. Àní mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́ ní ògo, ní gbéga bọ́ ní gbéga, inú ṣeré bọ́ ṣeré ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni. Àní gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn orí gbogbo, àní ó ṣí fún pápátá láì múra kan dání. Àní gbogbo ìlérí àti ìran àti àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ọjọ́ púpọ̀ ni, àní àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ní orúkọ Jésù Kristi. Àní mo kúrò lẹ́ni tí ń gbọ́ ìlérí mọ́, àní mo jẹ́ tó wọnú ìmúṣẹ ìlérí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní ìrẹ́ni wá gbogbo, àní ìrẹ́ni gbogbo, àní pẹ̀lú ògo tó wá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Àní gíga, àní mo bẹ̀rẹ̀ sí ní ga nínú ògo, àní pípọ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbọ̀dọ̀ ògo nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní sáré, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní fò, àní ògo bẹ̀rẹ̀ sí, àní níbi tí wọ́n ti ní kò sáyè fún mi lókè, àní mo bẹ̀rẹ̀ sí ráyè níbẹ̀ nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Òrèrè àní ìgbéga gbogbo, àní kò tún dá fún mi láti mọ nímọ̀, ògo sì jẹ́ tó náà pátá ní gbogbo. Mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní èrè tó ga tó lógo jùlọ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí gbìyànjú, mo bẹ̀rẹ̀ sí, mo bẹ̀rẹ̀ sí lè, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo kan bó ògo ní gbéga bó ní ṣeré gan lórí gan bó sùn nípa iná ẹ̀mí àtàgbọ́n àyè ògo sì jẹ́ yóò sì mọ̀ jẹ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ náà, ó kọ́ ayé mi ní gbogbo ọ̀nà. Tí gbogbo agbára tó ta tó gbólógo tó lẹ́gbẹ́ tó ní dùn wọn. Èyí tí a fi gbé Jésù Kristi ga, tí a fi forúkọ tó borí tẹ́, tí gbogbo kún sí wọlé ní orúkọ rẹ̀ ni. Ó jọ̀nù ayé mi wá jágba, mo tó pọ̀ sí lágbára inú Ọlọ́run alààyè. Èmi nínú Jésù, Jésù Kristi náà, mo dé àpáta ìdìgbòlù tó ń kọlù, tó ń fọ́ tútú, tó ń lọ̀ lùlù. Èyí tẹ́ pé ìkẹtọ́ akọlù odi fífọ́ tútú. Mo di ní àtàrí tó ń jó teruteru, ìdàdú àbíjọ kò sí mi láti mọ ṣe, láti mọ bọ̀ lógo, láti mọ ìgbìlẹ̀, láti mọ làlùyọ. Èké ìtọ́ba dọ̀, ó di pé parun, ó sì di jorun teruteru. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tí kò ṣírò, tí kò dẹ̀gbẹ́, tí kò dódúwọ̀, tí kò dáka, tí kò àfijọ́ rẹ̀, èyí tí ó mú kí Jésù kó jẹ́ ní tá gbéga gidigidi ni, èyí tó mú Jésù kó di olórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, èyí tó mú kí Jésù kó di olórúkọ àyè tí gbogbo púpọ̀ tí ń wólẹ̀ ni, àyè ó kọ́ ayé mi, ó sì jó lódìdí. Bẹ́ẹ̀ ni àyè mo di alágbàbọ̀ tó pọ̀ sí ní agbára nínú ọ̀sùn àti wọn lọ́pọ̀lọpọ̀ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni, mo di àpáta ìdìgbòlù, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀ lóló, èyí jẹ́ pé èké ìtọ́ bá kọlù, ó di fífọ́ tuntun. Mo di iná àtàjọ èyí tí ń jọrun tẹ́rù tẹ́rù, àìní gbogbo ọ̀nà èyí ó kó kó jẹ́, èyí tó fi hàn pé àìní ìdádúró, ìdíwọ́, ìdènà àtakò kò sí fún mi. Èyíkéyìí ohun kó wá agbára kàbí ohun ìgbìmọ̀ kí èyíkéyìí tó wà tó dìde àtakò àbí ìdàbí ní àfọ̀mẹ́, ó di kíkọlù, ó di lílọ̀lù, ó di jọrun tó lò fún mi láì múra kankan. Èyí tó bá kọlù, ó di fífọ́ tó láì ní pẹ̀kẹ́ kankan ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, èyí tó ta tó gbogbo tó lè gbé tó wá, èyí tí gbogbo agbára tó ga tó níbi jùlọ, èyí tí Jésù fi jẹ́ orúkọ tá gbéga gidi, èyí tó orúkọ tó borí gbogbo orúkọ, èyí tí gbogbo orúkọ fún wọlé ní orúkọ rẹ̀, àní ó kọ́ ayé mi, ó sì jọ dédé, ó kọ́ ayé mi, ó jọ dédé, mo pọ̀ sí ẹgbẹ́ tó yẹ pàdé àti wà lọ, ògo sì jẹ́ sọ, ògo sì mọ Jésù nípa láyé àti láyé nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù Kristi, òun la gbéga gidigidi látọwọ́ Ọlọ́run alààyè tó sì borí gbogbo orúkọ, èyí tí gbogbo ikú sì wólẹ̀ ní orúkọ yẹn. Ìjẹ́ iná ẹ̀mí ó kọ́nù mi ní orúkọ yìí. Ìtàn ga tó tóbi jù tẹ́lẹ̀ pé tó ní ojú wọn, ó sì jónu ayé mi kò lágbára tí kò ní àkàwé, tí kò ní àfijọ́, tí kò ní dàpọ̀ lérò yẹn tán. Bẹ́ẹ̀ ni mo wá tún pọ̀ sí lágbára, tó ń jápa ní ọ̀tún nínú Ọlọ́run àti nínú Jésù àti máa lọ. Nípasẹ̀ èyí, èmi nínú Jésù, Jésù Kristi Ọlọ́run, nípa àní agbára tó gbé Jésù Kristi ga gidigidi, tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tí ó sì fún lórúkọ èyí tí gbogbo púpọ̀ tí ń wólẹ̀ ni. Mo di ẹrù tó ń gbé ẹrù gbogbo mi, Jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ìyọnu, ìnira, ìwàhálà, ìdààmú fòrò kan kò sí fún mi mọ́. Èyíkéyìí, ẹnikẹ́ni, ohunkóhun, agbára, ọ̀rọ̀kọ́rọ̀, ohunkóhun tó bá tún fẹ́ gbèrò lásán, kì í sọ pé tó bá gbèrò, tó bá fẹ́ gbèrò lásán nípa ibi àbí burúkú kan nípa ibi báyìí, gbígbẹ á di gbígbẹ dànù tí gbogbo tí gbogbo. Àìní ikú àbùkù ráyè lójijì, àìní píparun aparun lójijì, àìní sísòfò asòfò dànù lójijì. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tó ga tó tayọ tó lòbí jọ tẹ́lẹ̀ gbẹ, èyí tó gbé Jésù Kristi ga gidigidi ni, tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ ni. Ìjẹ́ pé ní orúkọ Jésù ní gbogbo kún wọlé ni, ó kàn ayé mi, ó sì jó lórí ayé mi lójijì, ó kàn ayé mi, ó sì jó lórí ayé mi gidi gan lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé àìkú àìròyìn kò tó àfojúbà, àní àkàwé rẹ̀ kò ṣiṣẹ́ ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni mo wá pọ̀ ní agbára, mo tún agbára ní ọ̀tún àti wá lọ, àìní Ọlọ́run àti inú Jésù Kristi ju àti wá lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀mí nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni, àní pẹ̀lú agbára èyí tí a fi gbé Jésù Kristi ga gidi gbogbo orúkọ gidi gan ni, èyí tí a sì fún lórúkọ tó bí tí gbogbo kó sì wọlé ní orúkọ rẹ̀ ni. Àní mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ìyọnu, ìnira, wàhálà, ìdààmú kan àní kò sì sí fún mọ́, ìfòòró àti pé àní kò sí fún mọ́. Èyíkéyìí, ẹnikẹ́ni, agbára àbí ìgbìmọ̀ kan àbí kóra jọ pọ̀, kíkóra jọ pọ̀, tó bá gbèrò lásán, àìní fún ìyọnu àbí ní àti gbogbo kan nípasẹ̀ mi sẹ́, gbígbẹ àní agbẹ̀dà lójijì tí gbogbo láìsí ẹnu kankan, àní lójijì ikú amúkúrẹ́ láìsí ẹnu kankan ní orúkọ Jésù, àní lójijì àní adohun tí àwà ìṣàkóso mọ́ ní orúkọ Jésù, ìparun tí àní ajẹ́tẹ̀ àti ohun àti gbogbo ìgbìmọ̀ nípa gbogbo ní orúkọ Jésù Kristi. Ìdí mi, ó kọ́ ayé mi, ó jò dídì, ó kọ́ ayé mi, ó jò dídì, ó kọ́ ayé mi, ó jò dídì, tí gbogbo agbára èyí tó gbé Jésù ga gidigidi, èyí tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ, èyí jẹ́ pé ní orúkọ Jésù gbogbo kún wẹ̀, àìní ẹ̀mí ó kọ́ ayé mi, ó sì jò dídì gbogbo àti mo pọ̀ṣẹ́ àpọ̀ṣẹ́ àpọ̀ṣẹ́ àti lọ, ìyọnu, ìnira àti àmọ́ kò sí fún mọ́, ìjọba èmi ní Jésù Kristi náà, mo di ẹ̀rù ńlá, èyí tó ń gbẹ̀rù gbogbo ìjìnlẹ̀ tó gbé jìnnì gbogbo, èyíkéyìí ẹnikẹ́ni agbẹ́ yòókù tó bá dọ̀ wọ́n sí, ó di gbígbé dàtú gbogbo ti gbogbo, láti bọ̀ jẹ́ tó bá dọ̀, tó bá dọ̀, láti mi, láti mi, láti gbogbo tí ayé mi sẹ́, àní ikú àmúkúrẹ́ lójijì, àní àmúkúrẹ́ lójijì, àní àpọ̀n lójijì, àdóhun tí kò sí mọ́, àní àgbẹ̀dà tó gbogbo, bẹ́ẹ̀ ni orúkọ yẹn nígbà tí gbogbo kò ṣe tó sì méjì tó láì àti láì orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé ògo rẹ, yálà o ti ṣe tá àti lò, yálà o kò tiẹ̀ wù ọ́ lò nítorí pé o fẹ́ kẹ́ni kankan yọ lẹ́nu, èyí tó fi filẹ̀ sọ́wọ́ Sátánì àtàwọn ẹni bí ẹni búburú yẹn, gbà kókó fèmí kí n mọ bọ́ọ̀lù. Ìwọ tẹ́ pé o tí ṣe tá àti lò, tó bá ṣe tá àti lò, tó bá pọ̀ la, o lè béèrè lọ́wọ́ mi. Ìwọ tó tẹ̀sí pé sọ o tiẹ̀ nídìí rẹ̀ pẹ́ẹ́pẹ́, ó lè dára kó ronú padà kó sọ pé o nídìí rẹ̀, o tún fẹ́ lò padà. So tó bá ti kọ̀ la sọ fún mi, màá dá padà fún ọ. Èyí tí mo ti lò ń bẹ̀ nìkan nìkan mọ́ ń béèrè. Nítorí pé Sátánì àwọn ìjọba oko àwọn kan ènìyàn tó wà lọ́wọ́ títí wọn yẹn, láyé ọ̀gbọ́rọ̀ ṣèṣe pé o tó fẹ́ lo ògo rẹ padà mọ́, ẹ̀mí rẹ ló kù tí wọ́n mọ̀ wá. Ṣùgbọ́n tó bá wà lọ́dọ̀ tèmi, ní tí mo ti sọ náà ni wípé kí ni tí mo sì tẹnumọ́ lójoojúmọ́, mọ́ wà bá mi lójijì, ó kú ọ̀la, wàá sọ fún mi, màá dógo rẹ padà fún ọ. Títí mi ò jù báyìí lọ, kò sí jàǹbẹ́. Ó sàn ju pé kó wà lọ́wọ́ àwọn yẹn tí wọ́n ń dá padà fún láláì lọ. Fi ìtara gbàdúrà pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tó ga jù tó tóbi jù tó gbé Jésù Kristi ga gidigidi gan, tó fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tó sọ orúkọ Jésù di orúkọ tí gbogbo eékún gbọ́ tí wọ́n sì ń wólẹ̀ ni. Ọ̀yá kọ́ọ̀nù mi kò sì mọ jò dídí ní gbogbo nǹkan tó ń pọ̀ sẹ́wọ́n kí tó jẹ́ gbàjà àti wà nínú Ọlọ́run alààyè. Gbogbo tí ń ṣe ògo mi, ọ̀yá kò di gbà fún pápátá. Gbogbo tí ń ṣe ògo mi kó tẹ̀ mí pápátá. Àní kó sì bọ̀dí lófin nínú àtàlàfíà. Gbogbo tí ń ṣe àwọn rere àti àwọn gbígbà àwọn ògo tá a ti jí lọ́nu ayé mi ni. Ọ̀yá tẹ̀lé tẹ̀lé kó rẹ̀ kó dá padà fún mi. Gbogbo ọwọ́ àti ẹsẹ̀ ìta gbélé wọn ni kó gbẹdà kó sì di gígídà láìkú síbi kan láìsí àánú nínú àwọn ọ̀ràn mi. Gbogbo àwọn ògo tó yẹ káwọn ọ̀ràn tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí mo fi rí tí wọ́n rí lónìí pátápátá, ìtọ́jẹ́ ìpín mi kó di gbígbà fún mi láì kú ọyọ kan, kó sì mọ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣọ rẹ̀ nígbà tí gbogbo ògo sì ń jẹ́ tọ́lọ́ sì mọ̀ jẹ́ tọ́lọ́run, tí gbogbo agbára rẹ̀ tó tóbi jọ tó gbé Jésù gíga rẹ̀ tó sì fún lórúkọ tó bọ̀ tó sì fún kí orúkọ Jésù kò dorí tí gbogbo kọ́ mọ̀ wọlé nípa rẹ̀ ní àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yá kọ́ọ̀lù mi lódìdí, àyè tí gbogbo agbára ni èyí tó gbé Jésù Kristi ga gidigidi ni, èyí tó fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tó fún lórúkọ àyè tẹ́ pé gbogbo eékún gbọ́ tí wọ́n sì wólẹ̀ ni. Ọ̀yá kọ́ọ̀lù mi lódìdí kò sì mọ́ lódìdí, iná mi kọ́ọ̀lù mi kò sì mọ́ lódìdí ní orúkọ Kristi Násárẹ́tì, àìkí tó pọ̀ sí agbára tí ń jẹ́ agbára àti wà lọ́dọ̀ Ọlọ́run, àìní orúkọ Jésù Kristi, àìkí tó pọ̀ sí agbára tí ń jẹ́ agbára àti wà ní orúkọ Jésù Kristi, ní gbogbo ọ̀nà, àì gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀yà kò dìgbà fún pátá, àì gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀kọ́ tẹ̀mí lọ pátá, gbogbo tí ń ṣe ògo mi, àì kò dìgbà fún pátá, àì gbogbo tí ń kọ́ tẹ̀mí lọ pátá ní orúkọ tí Jésù Kristi, ẹ̀yà gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi, àwọn ìpè mi, àwọn ọ̀rẹ́ gbogbo èyí tí a ti jí lójú pé tí a ti gbéṣẹ́ lójú pé tí a ti gbé lójú pé, ẹ̀yà àì kò dìgbà fún tẹ̀lé-tẹ̀lé, gbogbo àtàwọn ẹgbẹ̀sẹ̀ tá gbélé ni, ẹ̀yà kò di gbígbé dànù, àì kò sì gígí dànù, gbogbo àtẹ̀lé-tẹ̀lé gbogbo ẹ̀tọ́ mi, àkó dìgbà fún mi. Àwọn nínú àwọn ọ̀ràn mi, gbogbo àwọn ògo tó yẹ káwọn ìṣẹ́jọ́ kí wọ́n lò, èyí tí wọ́n lò tí sára àwọn ògo mi ní àpapọ̀ kò dìgbà fún tẹ̀lé-tẹ̀lé, láì kò sí pé kò dìgbà fún tẹ̀lé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrọ̀lá àti ìrọ̀lá àlàyé láì mú ìyàkadà ní pẹ̀lú agbára ayé àtọ̀run ni èyí tó wà ní kàwé Jésù àti gbogbo agbára tó gbé Jésù Kristi ga gidigidi, èyí tó sì fún lórúkọ tó borúkọ rẹ̀, àyè tó sì fún pé ní orúkọ Jésù Kristi àyè gbogbo rẹ̀, ọ̀yà àìkọ́ bẹ̀ sí di lò fún mi láì múra kàdá ní, àkọ́ bẹ̀ sí lò fún mi láì múra kàdá ní, kọ́ bẹ̀ sí fún mi nínú àtàfà lọ́pọ̀lọpọ̀, àyè ògo ìyìn kó sì mọ̀ jẹ́ tó náà àyè nígbà gbogbo kí wọ́n mọ̀ pọ̀lẹ́ àyè gbogbo tó yà kó dìgbà fún pátá kó sì tẹ̀mí lọ́pàá bó ti kó dìgbà fún àkó sì mọ̀ tẹ̀mí lọ, àyè gbogbo kó dìgbà fún kó sì mọ̀ tẹ̀ ògo kó sì mọ̀ jẹ́ ẹ̀yìn kó sì mọ̀ jẹ́ láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí ní ògo tán, kéèyàn wá kásẹ̀ lórí àsìkò sọ pé ó ti tán. Èèyàn gbọ́dọ̀ mọ kórè sí lójoojúmọ́ láti mọ kí n tí èèyàn ní yẹn kó lè mọ pọ̀ sí, kó má bàa tán lójijì. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ kọ́nù mi pẹ̀lú agbára tó ta tó lógo jùlọ. Èyí tó sọ Jésù Kristi di ẹni tá a gbéga gidigidi. Èyí tó sọ Jésù Kristi di olórúkọ tó borí gbogbo orúkọ. Èyí tó sọ Jésù Kristi di olórúkọ tí gbogbo eékún gbọ́ tí wọ́n sì wólẹ̀ dè. Iná ẹ̀mọ́ kọ́nù mi kò sì mọ òjòlódì tí gbogbo agbẹ́ta kò lè ròyìn. Kí wájà agbára kí tó pọ̀ sí ní agbára nínú ọ̀nà àti wá lọ. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere, ìtọ́ga tó lógo tó nẹ̀gbẹ́ tó kún fún ìbùkún Ọlọ́run alààyè. Ní àní tó àìṣẹ́kọ̀ọ́ kan tó bẹ̀ jẹ́ pé kò àyè kò ní sẹ́gbà kó bẹ̀ sí di kíkó fún mi. Àní ògo tó ju òrìrí tí ọ̀gbọ́n tó rẹ̀ tẹnu òròrí kọ́ bẹ́ẹ̀ kí ibẹ̀ sí rí wọn lò. Nínú àwọn ọ̀ràn mi gbogbo tí í ṣe àwọn ògo tí wọ́n fààyè gba àwọn àyànfẹ́ láti mọ lò, àyè kó bẹ̀ sí ní gbà mí láti mọ rí àwọn ògo yẹn lò. Gbogbo tí í ṣe àwọn oríire, àwọn ìgbéga tí wọ́n fààyè gba àwọn àyànfẹ́ nínú àwọn ọ̀ràn mi, àyè kó bẹ̀ sí ní gbà mí láti mọ ṣe àwọn oríire yẹn, láti mọ ní àwọn ìgbéga, láti mọ lo àwọn àlùyọ yẹn ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní kó bó ṣe ṣe ohun kan tó ti mọ̀ pé ní alágbára mọ́ níwájú mi láti mọ̀ ṣe, láti mọ̀ ṣe ìdíwọ́ fún mi, láti mọ rógo, láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà. Àní nípasẹ̀ tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n dẹ́ lábùkún fún, kí wọ́n dẹni tí ó ní ẹ̀rí tó kún fún ayọ̀, tó kún fún ìdùnnú, fún oríire àti ìgbéga. Ìjẹ́ pé orin ògo ayé ọmọ jẹ́ tiwọn tó sì mọ gbogbo àgbáyé pátá tí gbogbo ìjọba òkun yóò sì mọ pa ní ọ̀tún lójoojúmọ́ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó tó lè gbé tó dùn tó kàdá tó dàbí jọ ni èyí tí ó gbé Jésù Kristi ga gidigidi gidi, àyè tó sì fún lórúkọ tó gbogbo orúkọ ni, èyí tó fún lórúkọ èyí tẹ́ gbogbo kúńpọ̀ tí wọ́n sì wọlé ni. Ọ̀yà kóòlù mi àkóso mọ́jọ́dí lọ́pọ̀lọpọ̀, àdìkóòlù mi kò sì mọ́jọ́dí lọ́pọ̀ ní gbogbo ọ̀rọ̀ àdìkú tó pọ̀ sí pé tó jẹ́ padà tí wọ́n ní Ọlọ́run alààyè àti Jésù Kristi, àìní ọ̀tún ju àti ní orúkọ Jésù Kristi, àìtí gbogbo agbára èyí tó gbé Jésù Kristi àti tó sì fún lórúkọ tó gbé tó sì mú kí gbogbo kọ́ mọ owó lẹ̀ jẹ́. Ọ̀yà ìkórè àyàtọ̀ ga jùlọ, èyí tí kò rẹ̀ pé tí kò dúdú tí kò nákàwé, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, owó rere àti bùkún àti gbogbo tí tó látòkè láti tèmi wà ní. Ọ̀yà àìní tó ẹ̀sẹ̀ kan ẹ̀kọ́ bẹ̀ sí di kó fún mi, àìní tó ẹ̀sẹ̀ kan ẹ̀kọ́ bẹ̀ sí di kó fún mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀jẹ̀ pé àyè kò ní sí láti gbà, èyí jẹ́ pé kí ògo tó ju òrìrí, ògo tí tí ọ̀gbọ̀n rí, ògo tẹ̀lé rí, àkọ́ bẹ̀ sí di lò fún gbogbo nípa agbára àtàṣe náà, ògo tó ju òrìrí tí tí ọ̀gbọ̀n tẹ̀lé àìkọ́ bẹ̀ sí di lò fún nípa agbára àtàṣe kébì kébì sí àwọn ògo ẹni gbogbo náà kó Jésù. Àìní nínú àwọn ọ̀ràn mi gbogbo tí ń ṣe àìní agbára àbíjọba tí ó dí àwọn èèyàn fẹ́ lọ́wọ́ láti mọ orúkọ ẹ̀yà kò dé lágbára ibi àyè kó bẹ̀ sí gbẹ̀mí láti mọ orí gbogbo àwọn ògo tí mo gbà káwọn ẹ̀fọ́ olókùn rẹ̀ ni, àní gbogbo àwọn oríire tí mo fa ìgbà àwọn ẹ̀fọ́ tí mo rẹ̀, àní gbogbo agbára síbi àní kí wọ́n jẹ́ lágbára lórí ayé tèmi, àní kíbi kíbi sí gbà àwọn oríire ṣe àwọn àṣírí kíbi kó bẹ̀ jẹ́ tèmi, àní gbẹ kó bẹ̀ jẹ́ tèmi, àní tó bẹ̀ débi wípé kí ni àní nínú nípasẹ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní wọ́n dẹni lábùkún fún wọ́n dẹni tó bọ́ ní dàmú àti wọ́n láti gbọ́n yàtọ̀ ṣàìṣe gbogbo èyí tẹ́ wọ́n gbà yí padà rere àti wọ́n sì bẹ̀rẹ̀ tó yin Ọlọ́run tó gborúkọ rẹ̀ ga fún àwọn ènìyàn tó ga tó lògo èyí tí gbogbo ayé sì mọ mèjìjì tí gbogbo àjọpọ̀ kò sì mọ parun ní ojoojúmọ́ ní orúkọ yóò orúkọ Jésù lè mọ kóònù mi mo gúnù mi mọ̀jọ́dọ́dẹ́ àní nínú àyàtọ̀ bá jẹ̀bi kò ìtura ìgbéga àti ṣe lógo náà ìkórè àtọ́ka tó tó fún ọ̀pọ̀ ògo rẹ̀ àní àtọ́sí àníkọ́ àníkọ́ àdásí àìtó àìsíkò àníkọ́ sẹ́yìn àkọ́bẹ̀ sì di kó fún mi kì í sì mo ta nínú ògo kí mo pọ̀ ní ògo kí mo gbẹ̀rẹ̀ ògo ògo kó sì mọ tuntun lẹ́yìn àti lẹ́yìn orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo agbára tó fi ń jẹ́ àjùlọ ni, èyí tó fi gbé Jésù Kristi ga gidigidi ni, Èyí tó fi fún lórúkọ tó borí gbogbo orúkọ, èyí tí ó fi sorúkọ di orúkọ tí gbogbo kún gbọ́ tí ń wólẹ̀ ni. Èmi náà ń ké o. Iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, yà fi dì mí ní àmùrè ọ̀tun ní gbogbo ọ̀nà. Agbára rẹ kó túbọ̀ kọ́nú mi, kó tún ju bó ti kún mi lọ, kó tún pọ̀ sí lágbára bó ti padà. Ògo àìkó bẹ̀rẹ̀ sí dúró fún láì múra kankan ní ògo kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ojoojúmọ́ ní ọ̀tún àti wá lọ. Àìkó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi ní gbogbo ọ̀nà láti mọ tọ́, láti mọ ṣeré, láti mọ lékèsà. Ibikíbi yòówù ká ti lè mọ gbúrò mi àbí ohunkóhun tí ṣe mi ní igun mẹ́rin àgbáyé ayé. Ní ìlọ́po méje àwọn ẹni bẹ́ẹ̀ búburú Sátánì àtàkiri eré àsá sọ ìbínú àkùnwọ́n bẹ̀rẹ̀ sí ní sábà yìí. Ní ìlọ́po méje níbikíbi yòówù tá a ti lè mọ gbúrò mi àbí tá a ti lè mọ gbọ́ nípa ohunkóhun tí ṣe tèmi, gbogbo àwọn ẹni bí ẹni búburú Sátánì àtàkiri kẹ ní ìlọ́po méje eré àsá sọ ẹ̀mí náà àkùnwọ́n bẹ̀rẹ̀ sí ní sá ní ìlọ́po méje ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ẹnikẹ́ni, ohun kan, agbára kan kò tún gbọdọ̀ sí láti mọ jẹ́ ìyọnu, ìní àti wọ́n láti dààmú fún mi àbí fún iṣẹ́ àbí fún tèmi àbí fún ohunkóhun kan ṣe mi ẹ̀fọ́ ya fún àwọn ọmọ mi. Èké tó bá dánwò kó gbẹdà lójijì. Èké tó bá dánwò àdìkó ikú kó mú kúrẹ́ lójijì. Èké tó bá dánwò àdìkó parun lójijì àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti ìrẹ́rẹ́ gbà àti gbogbo àwọn ìfọwọ́sowọ́pọ̀ rẹ̀. Láì àti láti àkókò yìí lọ, ya kí jẹ́ tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ láti mọ yọ̀ fún, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ yorùkọ fún àwọn oríire tó ga tó lógo, fún àwọn àṣírí tó ga tó lógo, fún àwọn ìgbéga tó ga tó lógo jọ, èyí tí ọ̀gbọ́n rí, tójú òrìrì, tẹnu òrìrì. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, ìbò ké o lẹ́ẹ̀kan sí ní àkókò wọ̀nyí, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni, tí gbogbo agbára ni èyí tó fi gbé Jésù Kristi ga ju gbogbo, tó fi gbé Jésù ga gidigidi, èyí tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, ìjẹ́ pé ní orúkọ Jésù ni gbogbo ogun wọlẹ̀ ni. Àní èmi náà níwájú rẹ o, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, orúkọ ọ̀rọ̀ rẹ tó gbé ga ju gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, yá fi dì mí ní àmùrè tó pátápátá tí gbogbo agbára àti ojú àti wá lọ, fi dì mí ní àmùrè tó pátápátá ní ọ̀tún tuntun àti wá lọ ní orúkọ Jésù, kí n jẹ́ agbára, kí n pọ̀ sí ní agbára nínú ẹ̀ àti wá lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àìní ògo, ọ̀yá kí n mọ tayọ, àìní ògo kí n mọ pọ̀, àìní ògo, ọ̀yá kí n mọ ṣe rere, àìní gbogbo kí n mọ wá sí mi pẹ̀lú ògo jọ, àṣẹ rẹ̀ kọ́ bẹ̀ sí jẹ́ tèmi láì múra kan pẹ̀lú ògo tó ga tó ìgbẹ́ tó ní tó ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá, àìní gbogbo ọ̀nà, àìní kíbi yóò kó wù tá a bá ti mọ gbúrò mi, tá a bá ti mọ gbúrò tèmi, gbogbo tí ń ṣe àìní Sátánì àtàrí kirikiri, gbogbo tí ń ṣe abẹnibẹ́ni búburú ni, ìní ìlọ́po méje eré àsásọ ẹ̀mí náà, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní sábà, eré àsásọ ẹ̀mí náà, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní sábà ní ìlọ́po méje ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, èyí tá a gbéga gidigidi, tá a di kí gbogbo kọ́mọ wọlé ní orúkọ rẹ̀ ni. Ọ̀yá, àìní gbogbo ọ̀nà, ẹni yòówù kó wù kọjá, agbẹ́ yòówù kọjá, ìgbìmọ̀ yòówù kọjá, ohun yòówù kó wù kọjá, àìtọ́ bá tún dìde ìyọlọ́run fún àìlẹ́ta àkókò láì ṣiṣẹ́ lọ, ìparun òjijì ẹ̀kọ́ bẹ̀ sí jẹ́ tiẹ̀ báyìí. Ikú àìkó mú àìmọ́ kó lẹ́ lójijì, àìlójijì àìkó gbé dà tí gbogbo gbogbo, àìlójijì ikú kó mú kó láì ṣe, àìlójijì ẹni ikú gbé tí gbogbo gbogbo, àìlójijì àìní parun kó jẹ́ tiẹ̀ láì tí ní orúkọ Jésù ṣe, àìní orúkọ Jésù tó ṣe bí ẹjọ́, èyí tá a gbéga gidigidi, èyí tá a fún lórúkọ tó borí gbogbo orúkọ, èyí tá a di gbogbo kọ́mọ wọlé, àìní gbogbo ọ̀nà láti àkókò lọ ní orúkọ Jésù ló ṣe yé. Ọ̀yá, àìkí jẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ bá mi yọ̀, láti mọ yorùkọ lógo, láti mọ gborúkọ rẹ̀ ga fún àwọn àṣẹ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ní dùn, fún àwọn ìgbéga tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ní dùn, àti fún àwọn oríire tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ní onírúurú ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ògo kó sì bẹ̀jẹ̀ tó rẹ̀, òṣìṣẹ́ bàbá tó pé ìtìrí bẹ́ẹ̀, ògo ni fún orúkọ rẹ̀, mọ̀ yẹn gba ọpẹ́ àti yìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n gbéga gidigidi ni. Ní orúkọ Jésù, èyí tí ó borí gbogbo orúkọ ni. Ní orúkọ Jésù Kristi, èyí tí orí kí gbogbo ọkọ̀ mọ wólẹ̀ nípasẹ̀ rẹ̀ ni. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo tí ń ṣe ibi, wàhálà, ìdààmú àti ìnira àbí ìyọlẹ́nu àti àwọn tí wọ́n bẹ nídìí rẹ̀, ọ̀yá, kí wọ́n di ohun àgbègbè, kí wọ́n gbẹ tí gbogbo tí gbogbo, ó kí wọ́n di ohun àtẹ̀pa gẹ́gẹ́ bí balógun ọjọ́ kìíní àná tó ní bí àtìlẹ̀ sọ̀run di ọ̀wọ́n ò lè dọ̀pọ̀ ní Samaria ni, kí wọ́n di ohun àtẹ̀pa pátápátá. Nítorí pé gbogbo àwọn yìí, àwọn ni wọn ò fẹ́ kí ògo kó jẹ́ kí ní ẹ̀rí láti yin orúkọ lógo. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ayérayé o, ó yá, àyè tí gbogbo agbára tó ga tó tóbi tó tóbi tó tóbi tó tóbi, èyí tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tó fi gbé Jésù Kristi ga gidigidi ni, èyí tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí jẹ́ pé ní orúkọ Jésù ní gbogbo kún wọlé ni. Bàbá, súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ àṣàgbé sọ̀rọ̀ ayé mi, àní ní orúkọ Jésù, èyí tí wọ́n gbé ga gidigidi ni, àní ní orúkọ Jésù, èyí tí wọ́n fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, àní ní orúkọ Jésù, àní èyí tí gbogbo kún wọlé ni. Bàbá, súre sínú ayé mi. Ọlọ́run, àyè sọ̀rọ̀ àṣàgbé sínú ayé mi, na súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbé sínú ayé mi. Ọ̀yá, àní gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, àní gbogbo ohun èyíkéyìí yòówù kó wù kó jẹ́, àyè tó àní ìyọnu ayé mi, àyè tó dìde ìyọnu àbí ní àbí gbogbo àbí dìde àbí ìnira fún ayé mi ni. Ọ̀yá, àyè kó gbẹdà àti gbogbo tí gbogbo, ọ̀yá kó parí ojú òjijì, àyè kó parí ojú gbogbo tí gbogbo, àyè kó tó gbogbo gbogbo, nítorí pé kí àní gbogbo àwọn wọ̀nyí, àní wọ́n sọ pé èmi ọ̀tọ̀ láti yin orúkọ lógo, àní ìwọ Ọlọ́run kò sí ìrànwọ́ fún látọ̀dọ̀ rẹ wá, ìwọ kò ní pátápátá tìrẹ̀ mi láti gbé mi rà. Olúwa, àní orúkọ tó fi àjùlọ rẹ ní orúkọ tó gbogbo kí wọ́n parọ́ súre sùn ayé mi, sọ̀rọ̀ àtàgbà sùn ayé mi, súre sùn ayé, àní gbogbo àìkú ojú tí kò sì mọ́sẹ̀, àní gbogbo agbá yòókù yẹ, gbogbo ìjọba yòókù, gbogbo yòókù, ẹni yòókù yà yòókù, àyè tó ń bẹ ẹni wà láti ẹ bá sùn ayé mi sẹ tó dé, èmi ò ní ní ẹ̀rí ọpẹ́, èmi ò ní ní ẹnu ọpẹ́, àìní èmi ò ní ní láti yin orúkọ lógo, èmi ò ní sí àwọn tí ọmọ òròyìn tí sùn bàtà agbára rẹ sẹ kú ojú ẹ̀kọ́ jẹ́ tiwọn ìpọ́njú kó jẹ́ súre sọ ìsọ̀rọ̀ agbára, súre sọ ìgbà wọ́n pa dànù láti kú jẹ́ kù síbi kan, àyè súre sọ ìsọ̀rọ̀ agbára, àyè wọn kí wọ́n di wọn àti pàápàá kù síbi kan, ògo yìí kó sì máa jẹ́ tẹ̀ ó ṣe máa tó pé ètí rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi nítorí ògo àti ìyìnlógo rẹ̀. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n gbéga gidigidi ni, èyí tí wọ́n fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tẹ́ pé ní orúkọ Jésù Kristi ní gbogbo kan mọ owó lẹ́ni. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ya gbogbo ṣíṣe lẹ̀kùn ògo, lẹ̀kùn orí, lẹ̀kùn gbéga, lẹ̀kùn àṣeyọrí ní gbogbo ọ̀rọ̀ níbi gbogbo káyé àgbàlá ayé, ọ̀yá kó ṣe fún mi. Ilẹ̀ kọ́bẹ̀sì mọ́sùkàn jáde wá fún mi sẹ́. Ọ̀run, ọ̀yá kọ́bẹ̀sì rọ̀bùkún àti gbéga jáde fún mi. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú àti ìràhùn àti òṣì má ṣe àti gbèsè mọ́. Èmi ọmọ kí ni títí ẹ ìwọ tó bá mọ ìlàkọjá rẹ, dákógbó tí ń ṣe ìlàkọjá rẹ, àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ìrere ni mo béèrè fún. Ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbàsọ ayé mi ní orúkọ Jésù Kristi ni, èyí tí wọ́n gbéga gidigidi ni, èyí tí wọ́n fún orúkọ ni, èyí tó borí gbogbo orúkọ ni, èyí jẹ́ pé ní orúkọ Jésù Kristi ni, àìní gbogbo kún wọlé ni, èbí àìní mọ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi ní orúkọ Jésù. Ayé rẹ sọ̀rọ̀ àtàgbàsọ ayé mi ní orúkọ Jésù, súre sínú ayé mi ní orúkọ Jésù, sọ̀rọ̀ àtàgbàsọ ní gbogbo orúkọ Jésù Kristi. Gbogbo ilẹ̀kùn ògo, gbogbo ilẹ̀kùn gbéga, gbogbo ilẹ̀kùn oríire, gbogbo ilẹ̀kùn àṣeyọrí, ọ̀yá kó ṣí fún mi níbi gbogbo káàkiri gbẹ, àní gbogbo ilẹ̀kùn ògo, àní gbogbo ilẹ̀kùn gbéga, gbogbo ilẹ̀kùn ṣeré, gbogbo ilẹ̀kùn ayọ̀, kó ṣí fún mi ní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n gbéga gidigidi ní orúkọ Jésù, èyí tí wọ́n mú kó borí gbogbo orúkọ ní orúkọ Jésù, èyí tí gbogbo kan mọ́, àní gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ọ̀yá kó ṣí fún mi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbára sínú ayé mi. Gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ẹ̀gẹ̀rẹ̀ kó ṣe wọ̀, ọ̀yá kó ṣí fún kọ́pátá ògo yìí kó sì máa jẹ́ tẹ̀ òṣìṣẹ́ bàbá tó pé ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àní mò ń tẹnumọ́ lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n gbéga gidigidi ni, èyí tí ó mú kó borí gbogbo orúkọ ni, èyí jẹ́ pé ní orúkọ ní gbogbo kún wọlé ni, àní láti gúúsù wá, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn wá, ire ayọ̀ tó ga tó lógo jùlọ kí bẹ̀rẹ̀ sí ní rí gbà lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́kù yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà lọ́pọ̀lọpọ̀, ní ànító àìṣẹ́kù kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọ̀nà ayé mi, iṣẹ́ mi, ilé mi, iṣẹ́ ìránṣẹ́ mi, àtúnṣe ọjọ́ mi, nínú ògo tó ga jù kó bẹ̀rẹ̀ sí ní fọ̀n tó bẹ́ẹ̀ débi wípé kí ni gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní wárìrì láti mọ̀ wọ́n pé, ah, ṣé ìwọ Ọlọ́run ló ṣe kí ni ló ṣe lágbára tó tó yìí? Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, àní ní orúkọ Jésù Kristi ni, ẹni tí ìwọ gbéga gidigidi ni, èyí tí wọ́n ti fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, àyè tí wọ́n ti fi díẹ̀ múlẹ̀ pé ní orúkọ ni gbogbo kan mọ́ wọlé ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Mo ní o súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àní o súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi yìí. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọ̀yá àìkí bẹ̀rẹ̀ sí ní gbáre láti bẹ̀ wá sí, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí gbáre láti bẹ̀ wáyé, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí gbáre láti bẹ̀ wáyé ní gbogbo ọ̀nà káyìgún mẹ́rẹ̀ẹ̀rẹ̀ àgbẹ̀rẹ̀ ayé, àìrí gúúsù láríwá nílà ìwọ̀ oòrùn, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí gbáre láti bẹ̀ wá. Ire ìgbéga, ire ògo, ire ìdùnnú tó bẹ̀ àìjọ pé kíni àì gbogbo ayé yóò wà rí rẹ̀, àti wọ́n sì mọ̀ wọ́n pé ah, Àìsí lóòótọ́ àní Ọlọ́run sì lè gbà. Àwọn tí wọ́n sọ pé àìrí ìrànlọ́wọ́ kò sí fún mi látọ̀dọ̀ rẹ̀, àì kí wọ́n wárìrì, kí wọ́n gbà, àì kí àyẹ̀wò kọjá, kí wọ́n jẹni tí ó yàrá tó ilẹ̀ pàdé ní orúkọ Jésù. Bàbá, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àní ní orúkọ Jésù Kristi, ẹni tí wọ́n gbéga gidigidi tó fún lórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, ìjẹ́ gbogbo ogun wọlé, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn yà, àìkú bẹ̀ sí yọ̀dá gbogbo tí ń ṣe eré àìtóga tó lógo jọ fún mi, àìkú bẹ̀ sí yọ gbogbo tí ń ṣe gbéga fún mi, àìkú bẹ̀ sí yọ gbogbo tí ń ṣàṣeyọrí fún mi, àìkú bẹ̀ sí yọ gbogbo tí ń ṣe bùkún fún mi, àìkú bẹ̀ sí yọ gbogbo tí ń ṣàlùyọ fún mi ní orúkọ Jésù Kristi. Ògo yìí kó sì máa jẹ́ tiwọn lọ́rùn rẹ̀. Àní tó bẹ́ẹ̀ débi pé kíni, àní gbogbo àti ọ̀tún pé ìrànlọ́wọ́ kò sì fún látọ̀dọ̀ wọ́n lọ́wọ́ àlàyé, àní kí wọ́n yanu gbàgà, àní kí wọ́n mọ̀ nípa nípa òjijì, àní ẹ̀jẹ̀ ríru, àní kó gbé wọn sálẹ̀, àní kí wọ́n di ohun tí kò ṣe, àní lójijì, àní kí wọ́n dàbí àgbàlógún ọ̀run rẹ̀, èyí tó ní òun ò lè dọ̀kọ̀ bí àti ẹ̀ṣẹ́ ọ̀run nídìí ni, àní tó sì di àtìpá ní orúkọ Jésù. Ògo kó sì máa jẹ́ tiẹ̀ láì àti láì. Bàbá, súre sínú ayé mi, sọ agbáṣẹ ògo ní forúkọ pé wọ́n ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. O lè mọ mú láwàdà, ìwọ lọmọ. Ṣùgbọ́n nínú àwàdà tí wọ́n mú yẹn, èmi ló ń tèmi nìyẹn o. Èmi ò sí nínú dóde mi kájọ mọ́ lọ. Ìtò wù èmi ò ní pé ọ̀yá nínú ògo jẹ́ àjọ lọ. Ṣùgbọ́n tó bá ti ṣetán, bá mi nínú ògo, èmi ti lọ ń tèmi. Nígbà tó bá ṣetán, wá bá mi nínú ògo. Èmi ò sí ní pé dandan dandan kájọ ni o. Jájọ lọ nínú ògo ni, ọ̀yá nínú ògo jẹ́ kájọ lọ. Ṣùgbọ́n tó bá ti ṣetán, èmi lọ, bá mi nínú ògo ní títì mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run àjùlọ, ẹni tó dá ọ̀run ọ̀run àtayé, tí gbogbo agbára ẹni èyí tó fi gbé Jésù Kristi ga gidi gan, tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ ni, àní orúkọ tí gbogbo kúnpọ̀ tí wọ́n ń wò lẹ́ni, ó súre sínú ayé mi, ó sọ àṣà tí wọ́n yẹn, èrè àti àṣẹ yẹn ó fìdí múlẹ̀ nínú ayé mi ní gbogbo ọ̀nà. Yá gbogbo tí ń ṣe wàhálà ìdààmú àti ogun ayé mi, ó di ohun tí ì rí mọ́, ó pòórá pátápátá, yẹ òpin dé bá pátápátá láì àti lálẹ́. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ṣe rere, nínú ògo mo bẹ̀rẹ̀ sí àlùyọ, àyè bẹ̀rẹ̀ sí ní gbàgbé láti mọ̀ ṣe rere lórí ilẹ̀ alààyè, mo bẹ̀rẹ̀ sí ṣàṣírí àyè tó gbẹ́gà, mo bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe lọ́pọ̀lọpọ̀. Gbogbo ohun tó ní láti ṣe rere ó dìrọ̀ fún láti mọ̀ ṣe bẹ́ẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run ògo, Ọlọ́run ayé, ẹlẹ́dàá ọ̀run àti ẹ̀yin tó gbogbo agbára àti ẹ̀yin tó ní káwọ́, àyè gbogbo agbára ni èyí tó fi gbé Jésù Kristi ga ṣe, àyè tí ó fi gbé Jésù Kristi ga, àyè tó sì fún lórúkọ tó bó, tó sì fún lórúkọ àyè tí gbogbo kún wọlé lórí ẹni, ó súre sínú ayé mi, ó sùn àtàgbà sọ mi, ìrẹ́ àti aṣọ ó fìdí múlẹ̀ lórí mi, ó sì lápàdé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ìta gbé gẹ́gẹ́ àti fún lórúkọ tó bó tí gbogbo kún wọlé ẹni, gbogbo tí ṣe ìdààmú ìkorò bàjẹ́ àti wàlẹ́ yẹ mi, ó yá, ó di ohun tí ń wá àyè tí mi ò lè rí mọ́ láì àti láíláí, ó pòórá pátá, ó dópin pátá láì àti láì ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo nígbà gbọ́dọ̀ ṣe bó ṣe nípa ìrẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè nínú ayé mi ní orúkọ Jésù. Àní bí ìrìnàjò ìṣẹ́, àní mo wọ́ mo tinú ògo bọ́nú ògo nígbà gbọ́dọ̀ ṣe bó ṣe ní bùkún bọ́nú bùkún, gbogbo ọ̀lẹ́ kọ́kọ́ pátá, àní ó ṣí fún pátá togotogo, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò rẹ̀ ṣe rere, mo bẹ̀rẹ̀ sí gbòòrò rẹ̀ tayọ, àní mo bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀, mo bẹ̀rẹ̀ sí rẹ̀ tinú ògo bọ́nú ògo gbòòrò, àní tẹ̀síwájú ní orúkọ Jésù. Ìdààmú ìkorò ìdá àní kò ṣí fún mi sẹ́, wàhálà ìpọ́njú àní kò ṣí fún mi ní gbogbo ọ̀nà, ìgbéga tó kájọ ọbẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo àlẹ́ tó ká ọbẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo àṣẹ tó ká ọbẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo ọ̀nà sẹ́, àìláti gbogbo mo bẹ̀ sí gba àwọn ọ̀rọ̀ lọ́wọ́ tó ká tó lógo jù ní orúkọ Jésù tó ṣe ibi ẹjọ́, àní pẹ̀lú rẹ̀ àti àṣẹ náà tó fẹ́ ẹgbẹ́ ayé mi sẹ́, àní ní gbogbo ọ̀nà iṣẹ́ ṣoṣo, àní ní ògo tó ọbẹ̀ sí gbogbo rẹ̀ ayé mi, àní pẹ̀lú ògo tó ká ọdún ẹ̀sẹ̀ mi ló sì bẹ̀ sí lọ fún láti mọ ẹgbẹ́ ṣiṣẹ́ ọ̀ èmi ò tó dáàmú, èmi ò tó dáàmú kẹmọ́ ògo Jésù ló sì mẹ́tọ́ gbogbo, àní orúkọ Jésù tó gbéga gidigidi, ní orúkọ Jésù tó borí gbogbo orúkọ, àní orúkọ Jésù gbogbo kún wọlé ní orúkọ Jésù, àní mo bẹ̀ sí ní ògo bọ́nà ògo nígbà gbogbo ìdààmú kò ṣe ìmọ̀ bẹ́ẹ̀ ni orúkọ ìgbà nígbà tí gbogbo ṣe tán láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni èyí, kì í ṣàbà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ọjọ́ kan tó ní òru tuntun mọ́ yìí o, gbogbo ire tí ń bẹ ní ọjọ́ tó ní gbọ́ tí Jésù sọ, ó ní búburú nínú gbogbo ọjọ́, ṣùgbọ́n ká máa fàdúrà rẹ̀ gbà padà. Èyí tó bá sì fi lè mú tó jẹ́ pé búburú ní gbogbo ọjọ́, ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú ló tún wà nínú ọjọ́ kọ̀ọ̀kan, nítorí pé ọjọ́ kọ̀ọ̀kan ló ní ògo tiẹ̀, ló fi jẹ́ pé ọjọ́ kọ̀ọ̀kan yọ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. So nígbà tí ọ ti bọ́ lọ́gbó ti ṣe ibi, ire ọjọ́ yìí ọgbọ́dọ̀ sí kíni, ọgbọ́dọ̀ jẹ́ ìpín rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo pa àṣẹ mi ò dára bá gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi ní ọ̀tún ilẹ̀ òní tuntun mọ́ o. Gbogbo tí ṣe ẹ̀tọ́, gbogbo tí ṣe ògo, gbogbo tí ṣe pé ẹ̀bẹ̀ sí kó wá fún mi.
Ibi kì í ṣe tèmi, ire gbogbo ẹ̀bẹ̀ kí ó tó ká àti gbé yín kalẹ̀ látọwọ́ Ọlọ́run alààyè wá láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ mú kí ire kó mọ jẹ́ tèmi, láti mọ gbọ́rọ̀, láti mọ gbọ́rọ̀ yẹn ayọ̀ ni, láti mọ gbòòrò ní ògo. Ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi pátá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àṣẹ ni kì í sábà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ ni èyí o, kì í sábà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, àìní ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi, nítorí pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀, àìní láti mọ jíṣẹ́ fún mi bí èlò tó lè ṣe mọ́, àní pẹ̀lú agbára àti àṣọ, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá gbogbo rere ayọ̀ táyì mi náà, ẹ̀bẹ̀ kò mi lómi báyìí, ẹ̀bẹ̀ sí àwùjọ fún kẹsì wọn, gbogbo kíbi tẹ̀sán ẹ̀bẹ̀ sí làbẹ̀kọ́ yá ní orúkọ Jésù Kristi, tá a gbéga gidigidi rè, èyí tó borí gbogbo orúkọ, èyí tí gbogbo kó, àní ẹ̀bẹ̀ sí kó gbogbo jíṣẹ́ tó ẹ̀bẹ̀ sí kọjá tó ẹ̀bẹ̀ sí gba àwùjọ fún kẹsì wọn kó lé mi lọ́wọ́ sẹ́ ní gbogbo ire ayọ̀ ìgbéga gbogbo ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àṣọrò gbogbo ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, ìdùnnú gbogbo ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àní ire gbogbo ẹ̀kọ́ bẹ̀ jẹ́, àní gbogbo rẹ̀ kìbẹ̀ sí ní tayọ, àkìbẹ̀ sí lékè, kìbẹ̀ sí ní kọ́rẹ́, àkìbẹ̀ sí pẹ̀lú ìbùkún, àní ìbànújẹ́ wa kò sí ti fún mi sẹ́, àní ní àkòsí fún mi sẹ́, ní orúkọ àní ẹ̀bẹ̀ sí kó gbogbo tí ire mi fún mi, ẹ̀bẹ̀ sí kó ẹ̀jẹ̀ mi fún mi, gbogbo àwọn tẹ́yìn mi ẹ̀bẹ̀ sí mú wọn wá sọ́dọ̀ mi, ẹ̀bẹ̀ sí fún wọn mọ̀nà, àní láti ọkọ̀ mi lára, àní láti mọ sọ àpò mọ́ kó ògo kó sì mọ̀ jẹ́ ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ ní ìmọ̀ ìjọba gbogbo ẹ̀yà áńgẹ́lì sẹ́yìn ẹ̀bẹ̀ kan láti mọ̀ jẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ̀ múlò ẹ̀ fún mi, àyè mi kó sì mọ̀ kó àkíyèsí mọ̀ pọ̀ nígbègà sí orúkọ nípa agbára èyí tó ga tó tóbi jùlọ, èyí tó gbé Jésù ga gidigidi, èyí tó fún orúkọ tó gbogbo, àyè tó sì mú kí orúkọ yóò kojú gbogbo egun wọlé ní orúkọ Jésù nígbà tí ògo sì jẹ́ tó lóṣù mọ́ Jésù láti láláì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ wo ló yẹ kó kú? Ìwọ wo ló yẹ kó ya wèrè? Ìwọ wo ló yẹ kó parun? Ìwọ wo ló yẹ kó wọnú ìgbèkùn àìsàn lọ? Ìwọ wo ló yẹ kó nù? Kí gbogbo ìran àti ìlérí ọjọ́ pẹ́ kó lè wá sí ìmúṣẹ fún mi. Kémi kí n lè wọnú ògo lọ pátápátá. Àní kí n yé nípìn nínú ègún èpè àti májẹ̀mú ìran mọ́. Mo pàṣẹ mi ò dá lábàá. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ yìí, ọ̀yá kábẹ̀sì ní kéde ikú rẹ̀. Kábẹ̀sì kéde pé o ti ya wèrè. Ìwọ tí àìsàn, kábẹ̀sì kéde pé o ti wọnú ìgbèkùn àìsàn lọ. Ìwọ tí nínú, kábẹ̀sì kéde pé o ti nù. Kò sẹ́ni tó mọ ibi tó lọ. Àní ìwọ ti parun, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní parun láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ ni òun kì í ṣàbà. Nítorí pé kíni àṣà ti gbé Jésù Kristi ga gidigidi látọwọ́ Ọlọ́run, àti fún lórúkọ tó borí gbogbo orúkọ, àti pé ní orúkọ Jésù Kristi gbogbo kò mọ wọlé, àti dá mi láre nípa ikú àti Nàìjíríà sí àti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni àná ṣe mí lógo rẹ̀, ó ìdúgbò pa ní àṣẹ mi ò dá lábàá ní gbogbo ọ̀rọ̀. Èmi ò sí lẹ́nu, èmi ò sí jẹ́, èmi ò sí jẹ́, èmi ò sí takò mọ́. Yá àní ìwọ wo ló yẹ kó kú, àní ìwọ wo ló yẹ kó ya wèrè, ìwọ wo ló yẹ kó nù, ìwọ wo ló yẹ kó parun, ìwọ wo ló yẹ kó gbẹ ti gbogbo ti gbogbo láì kù sí mi kan ṣe. Àní kí ayé mi kò lè bọ̀ fọ́ ní kó pátá ju bó ṣe ju àti wá lọ. Àní kí gbogbo rere àti lílọ tó pé àní kò lè wá sí mi láì múra kan dání. Àní kí gbogbo tí ń jẹ́ ègún èpè àti májẹ̀mú tó jà àwọn ọ̀rọ̀ ṣẹ̀ kó mọ̀ ṣe nípìn kankan nínú ayé mi mọ́ṣẹ́. Àní mo pàṣẹ mo sọ èmi ò dá lábàá. Ọ̀yá láti sinú bí ilẹ̀ ọjọ́ ìsìn ya kábíyèsí kéde ikú rẹ̀ báyìí. Àní bí ọjọ́ kábíyèsí kéde ipò ti ya wèrè. Bí ọjọ́ kábíyèsí kéde ipò ti wọnú ìgbèkùn àti àní bí ọjọ́ kábíyèsí kéde pé ọgbẹ́ ti gbogbo ti gbogbo. Bí ọjọ́ ìsìn àní kábíyèsí kéde rẹ̀ wípé kéde o, àní ìparun ó jẹ́ tiẹ̀ àti ìwọ àti gbogbo agbára àti gbogbo pẹ́pẹ́ àti gbogbo ìgbìmọ̀ àti gbogbo àwọn tí ó jọ fọwọ́sowọ́pọ̀ ní orúkọ ti Jésù Kristi. Èyí tá a gbéga ju gbogbo orúkọ gan, èyí tá a fún lórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, èyí tá a ti gbogbo orúkọ bọ̀ wúlẹ̀ nípa rẹ̀ ní orúkọ Jésù mọ̀ pé àṣẹ. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí kú dànù, ìwọ ti kú, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ẹwọ́ ti wèrè, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbẹ ti gbogbo wọn ti gbígbẹ dànù, ẹ̀yà bẹ̀rẹ̀ sí panu ju wọn ti parun, wà ní bó ti nínú, ẹ̀yà bẹ̀rẹ̀ sí nínú báyìí, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kéde ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orúkọ yẹn àti gbogbo ó sì jẹ́ tọ́lẹ̀ láì tẹ́lẹ̀ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ló ní ògo bí kò ṣe ìwọ? Kò sí. Ta ni tí ń gbògo bọ̀ láti ilẹ̀ wá? Ìwọ náà ni. Ọ̀yá síwájú aṣọ ya mo gba ògo lọ. Mo ń jẹ́rìí agbára rẹ so. Mo fi títóbi rẹ hàn so. Wá sọ pé jẹ́rìí àwa ìjú bó ṣe jẹ́rìí wa láàyè rẹ láti ilẹ̀ wa lọ. Pàápàá jọ jẹ́ ká tún lè mọ rí ọ ju bó ṣe rí ọ lónìí lọ. Iná ẹ̀mí mímọ́ agbára ìṣẹ̀bá túbọ̀ sọ̀kalẹ̀ tí gbogbo agbára ni èyí tó fi gbé Jésù ga gidigidi ni, tí gbogbo agbára ni èyí tó fún Jésù lórúkọ tó borí gbogbo rẹ̀ orúkọ rẹ̀, tí gbogbo agbára ni èyí tó fi sọ Jésù Kristi jẹ́ tí ẹ pé ní orúkọ rẹ̀ ní gbogbo kan máa wólẹ̀ ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ìwọ tó ní gbogbo ògo, rántí ọ̀rọ̀ rẹ pé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Rántí ọ̀rọ̀ rẹ pé ìwọ kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ. Ní gbogbo ọ̀rọ̀, ìwọ lọ́ba tó ti gba gbogbo ògo bọ̀ láti ilẹ̀ wá, ìwọ lọ́ba tó ń jẹ́ra rẹ bọ̀ láti ilẹ̀ wá, ìwọ lọ́ba tó ń tẹ̀síwájú nípa gbẹ láti ilẹ̀ wá, ìwọ lọ́ba tó ń fi àjùlọ rẹ hàn nígbàgbọ́ láti ilẹ̀ wá. Agbára ẹnikẹ́ni kọ́, ọgbọ́n ìtìmọ̀jẹ nìkan ni kọ́, ìwọ Ọlọ́run alààyè ni. Ìjẹ́ síwájú àṣọ ya bàbá, mo gba gbogbo ògo lọ. Àyè síwájú àṣọ mo jẹ́rìí ara rẹ sọ, síwájú àṣọ mo fi àjùlọ rẹ hàn sọ, àyè síwájú àṣọ iná ẹ̀mí mímọ́ agbára rẹ, àṣẹ rẹ tí o bẹ yàtọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ Ìwà yàtọ̀ mọ̀ fi ọmọ òsì lọ. Ìyanu ayọ̀ ṣẹlẹ̀, ìyanu ẹ̀kọ́ tó wà mọ̀ ṣẹlẹ̀ ní ayé nìkan bó ṣe lọ. Ìyẹn àtàwọn àtàwọn àdìbí ni o àti gbogbo àti wọn gbọ́ àti wọn yóò orúkọ Jésù Kristi. Àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀ ṣẹlẹ̀ ayé wa, ayé ẹni kọ́ tó àmọ́ gbòòrò, kó tó àmọ́ gbilẹ̀, kó tó àmọ́ fọ̀ ní gbòòrò bàbá àní yóò kọ́ sọ ilé mẹ́ta agbára kalẹ̀, sọ agbára kalẹ̀, sọ ìbá ẹ mọ̀ gba gbogbo bó ti gba gbogbo, sọ àti mọ̀ gba gbogbo bó ti gba gbogbo, sọ àti mọ̀ gba gbogbo bó ti gba gbogbo, sọ àti mọ̀ gba gbogbo bó ti gba gbogbo, sọ àti mọ̀ jẹ́rìí wàlẹ̀ bó ṣe rẹ̀ ilé mẹ́ta àti mọ̀ sọ̀rọ̀ bó ṣe ògo kó tó mọ̀ jẹ́ bó ṣe òṣìṣẹ́ bàbá torí pé ti bẹ ògo ní fọkọ yìí fọkọ tí láàmú ìlànà gbòòrò kọjá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo mọ rírì títóbi rẹ láyé mi fún oore tí wọ́n ti ṣe ní ayé mi, wípé orúkọ Jésù Kristi ni èyí tí wọ́n fún tó mú borí gbogbo orúkọ ni ó ń lápá nínú ayé mi. Orúkọ Jésù tá a ti ń kí gbogbo kọ́ mọ wólẹ̀ ni àná ó lápá nínú ayé mi. Àní orúkọ Jésù èyí tí wọ́n gbéga gidigidi ni ó lápá nínú ayé mi. Ayé mi kún fún ìyanu àtẹ̀rẹ́ tó ga lógo jùlọ. Ìdààmú foró kò sí fàyè mọ́ bàbá mo mọ̀ lóore gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ Ọlọ́run ògo, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi fún dídára rẹ sí mi, fún títóbi rẹ sí mi, fún ìrànlọ́wọ́ rẹ ní ayé mi, fún àṣepé tó ṣe ní ayé mi. Olúwa, fún gbogbo agbára rẹ èyí tí wọ́n fi gbé Jésù Kristi ga gidi lọ́pọ̀lọpọ̀ rẹ, èyí tí ó ti fún lórúkọ tó borí gbogbo orúkọ rẹ, èyí tí ẹ pé àìní orúkọ Jésù gbogbo kún wọlé ni ọmọ ṣí Ọlọ́run ayérayé, oṣù ológo jùlọ, oṣù olóore ọ̀fẹ́ jùlọ, ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́ àṣẹ mi wípé ayé mi bọ́lọ́gbó ti ṣe dààmú ìkorò ogun àti ìnira iṣẹ́ ọ̀sẹ̀ àtijọ́ àná bọ́lọ́gbó ti dààmú ogun àti ègún àti ìkorò gbogbo wọn gbogbo àti gbogbo tí ṣe ìgbìmọ̀ àtijọba àti agbára ìyọnu àyìnbó pápátá gbogbo wọn àní ikú òmu wọn kúrò ayé, gbogbo wọn àní wọn di wọn àtẹ̀pá, gbogbo wọn di wọn ẹ̀sìn, gbogbo wọn di wọn ìgbé ògo ni fún orúkọ rẹ àní fún àánú tí mo rí gbà. Mo yàn ó bàbá òbí bá àní fún gbogbo ìkórè ayé mi àti ìwòdà padà fún wa gbogbo ètò pé kí ni gbogbo náà ìrọ̀rùn àní ó jí ṣe bẹ́ẹ̀ láti mọ gbòòrò lóṣì, láti mọ gbèrè lógo, pàápàá jù láti mọ gba ìyanu lójoojúmọ́, láti mọ pẹ̀lú lójoojúmọ́, láti mọ kí àwọn tí wọ́n sọ wípé kí ni ìrànlọ́wọ́ kò sí fún látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, àní kí wọ́n dẹni tí ò dorí kodò, àní tí àwọn tí wọ́n sọ wípé kí ni àní kò sí bí wọ́n ṣe ṣe, àní asán gbogbo láti wájú rẹ, àní wọ́n jẹni tẹ́ pé kí ni lójijì, àní wọ́n rí ẹwà tó gbónú ayé mi sẹ́, àní wọ́n sì yàrá lójijì, ìjẹ́ pé kí ni àní inú àárọ̀ ìlú wọn wà, àní gbogbo ojú ayé wọn ìnira ni wọ́n sì mú fi lo ògo ó sì jẹ́ tí ó sì mọ̀ jẹ́ tẹ̀lé. Ó ṣe bàbá mi mímọ́, èyí ní forúkọ rẹ, ó ṣe àtòbí jùlọ, ògo ní forúkọ rẹ títí ayé mi mọ̀ ìyàn tí mo gbórúkọ rẹ fún gbogbo àṣepọ̀ tí wọ́n ṣe láyé mi tó tún mọ̀ ṣe láyé gbogbo ògo ògo ní forúkọ rẹ mẹ́ta gba ọpẹ́ Olúwa gba yìí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi ó, ọba tó láyé àtẹkùn rẹ̀ níkàwọ́, kò mọ̀ ṣe ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run o, alágbára ní Jésù o, ọba tó láyé àtẹkùn rẹ̀ o níkàwọ́, ohun tí kò lè ṣe kò mọ̀ sí o. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run Ọmọ, mo sì tún dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, fún gbogbo àṣepé tó ga tó lógo jùlọ èyí tó ti ṣe nínú ayé rẹ, èyí tó ti ṣe nínú ayé mi, ìyẹn àtàwa tá wà níbí ni o àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ àtẹ́ wà níbi kíbi gbogbo. Mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn ìtẹ́ pé ó sì tún tẹ̀síwájú pẹ̀lú agbára ńlá rẹ̀ láti mọ ṣohun ńlá òun ya tó lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ìjọba ọ̀run má fi ṣàwàdà, ìjọba ọ̀run mú ní ọ̀kúnkúndùn, ìjọba ọ̀run àní má sì jẹ́ kó ohunkóhun kan kó mú ọ kùnà rẹ̀. Ìdí ni tó fi ṣe pàtàkì fún ọ, ìdí ni tó fi ṣe pàtàkì fún mi, ìdí tó fi ṣe pàtàkì fẹ́ni kankan wa láti mọ béèrè fún ọ̀tun iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Ìdí tó fi jẹ́ pé kí ni èmi àti ẹ a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lára Jésù Kristi. Èyí tó jẹ́ pé tó bá ti ṣe díẹ̀ yóò yẹra, yóò lọ síbi kan, yóò lọ fara pamọ́, yóò lọ tún àdúrà gbà láti mọ tún ẹ̀mí mímọ́ ọ̀tun agbára ọ̀tun béèrè ní ojoojúmọ́ láti sí kíni láti lè mọ borí Sátánì ní gbogbo kòríta tó bá yọ sí. Sátánì kò fìgbà kan sinmi, kò fìgbà kan sáré. Òun àti àwọn àrékérekè àti ẹ̀tàn tó lè dàpọ̀ pọ̀ pẹ̀lú wọn. Ká wá fi ti Sátánì àti ẹ̀tàn àtàrékérekè rẹ̀ lẹ̀. Àwọn ènìyàn inú ayé gangan jẹ́ pé àwọn ti yan ibi láàyò láti inú oyún wá. Àwọn náà títí wọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So o nídìí iná ẹ̀mí mímọ́ àti agbára. Mọ́ wàá gbàgbé wípé kí ni, kò sẹ́nìkan láyé yìí, nínú ìran kan láyé yìí, èèmọ̀ ta làwọn aláwọ̀ funfun o, ṣùgbọ́n tàwọn èèyàn dúdú, kò sí ìran kan nínú ìran èèyàn dúdú tí ò ní ègàn, tí ò ní àwọn ohun tí wọ́n ń bọ. So gbogbo àwọn náà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ìdí tó fi jẹ́ pé kí ni, ojoojúmọ́ lọ gbọ́dọ̀ mọ béèrè fún ọ̀tún iná ẹ̀mí àtàgbára àti ìwẹ̀dùnmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àìkú sì mọ gbàdúrà láìsí àṣàrẹ́ láti mọ borí kí ìjọba ọ̀run kó máa ṣe kíni, kó máa ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́, kí ìjọba ọ̀run kó máa ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Agbára ọ̀tọ̀kùn tí gbogbo àwọn nǹkan wọ̀nyí mo fi lè ní pàtàkì lórí ayé kan láti lè mú àkùnà ìjọba Ọlọ́run, èyí tí mo tún fi lè ní pàtàkì lórí ayé wa láti lè mú kí a mọ̀ dààmú, ká mọ̀ rárùn, ká mọ̀ ṣe rógòlò yẹn. Ọlọ́run gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa. Wá gbọ́, ìwọ tó ti gba Kristi ní Olúwa tó gbàlà rẹ, wo ìgbé ayé ẹ̀ṣẹ̀ yẹn kì í sara rẹ o. Èṣù ni o, èṣù nìtàn o, dàbí mo ṣe dà ní í ṣe fún ọ o, nítorí pé òun ti kùnà ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ òsì fún un mọ́. So kò fẹ́ kí ẹnikẹ́ni kò ní àǹfààní àti jèrè ìjọba ọ̀run. So onírúurú ọ̀nà nígbà tí fi ń tan ni. So gbogbo bí ṣe ń sọ fún pé mo dàrún tó bá dọ̀la, aláàánú lọ́lọ́run títí tó fi parun, bí ó sì máa sọ fún ọ náà nìyẹn o. Tún ṣe díẹ̀ sí, tún ṣe díẹ̀ sí, bí ó sì máa sọ fún ọ ojoojúmọ́. So tètè jára rẹ gbà. Gẹ́gẹ́ bí àwọn kan máa ń lo Panadol, lo Panashapu láti fi jára rẹ gbà lọ́wọ́ rẹ̀. Kọjú ìjà sí, kó wá yíjú padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó gbà tọwọ́ tẹsẹ̀. Gbogbo tí ń ṣókùnkùn yẹn yóò di alálàgbà lórí ayé. Gbogbo tí ń ṣe Sátánì yẹn yóò di alálàgbà lórí ayé rẹ̀. Sórí gbogbo tí Sátánì àti àwọn ìjọba, àwọn ẹni bí wọ́n ń kó lẹ́rọ kókó mọ́ fi ṣe kíni o, láti fi ba ayé rẹ̀ jẹ́ ni. Wọ́n fi ń lé gbogbo tí ń ṣe ògo Ọlọ́run jẹ́, ògo tọ́lọ́run dá wọ́n fi ń bàjẹ́ ni. Ó ní iṣẹ́ tó yẹ kó jẹ́ fún Ọlọ́run, ìjẹ́ pé ní ìkẹyìn ó fi lè rábọ̀ rere jẹ́. So wọn ò fẹ́ kó orí iṣẹ́ yẹn jẹ́. Ìdí tó fi jẹ́ pé kíni wọ́n fi ń ṣe tí wọ́n ń ṣe yẹn láti mú ọ kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run. Ìwọ ni kó jí lójú oorun, kó jára rẹ gbà. Mo pàṣẹ gbogbo ìdè, gbogbo ìbòjú, gbogbo ohun tí wọ́n lò tí èrò fi lè ṣí wípé no, ojú ọ̀nà tó yẹ kó wà kọ́ yìí láti àkókò lọ, iná tó dàpọ̀ mọ́ látòkè wá gẹ́gẹ́ bí àsìkò pé iná ṣáájú olóṣù àwọn ọ̀tá ó yá, ó jó gbogbo ìdè yẹn, ló sì jó gbogbo ìbòjú rẹ̀ run, ojú rẹ̀ ṣí, iyè rẹ̀ ṣí, ọ̀yá láti àkókò yìí lọ, ọ̀yá ó padà sí padà rẹ̀, ó bẹ̀rẹ̀ sí mọ ọ̀tún àti òsì ní orúkọ Jésù Kristi. Ó di ìrọ̀rùn fún ọ láti lè kọ sí Sátánì, láti lè kọjá sí Sátánì, àti láti lè kọ yìí sí pẹ̀lú, àti láti yí padà sọ́dọ̀ Ọlọ́run. So bá bá ti yí padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, tó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó ń gba Kristi lólúwa tó gbàlà, wàá mọ kún fún àdúrà, kó mọ béèrè fún ìdáríjì, kó sì mọ béèrè fún àánú, kó a mọ wá ojú rẹ Ọlọ́run nígbà gbogbo, mọ ń kà, mọ ń kẹ́kọ̀ọ́ náà Ọlọ́run nígbà gbogbo. Darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run ibi tí wọ́n ti gbé ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní òtítọ́ àti òdodo. Darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run ibi tí wọ́n ti gbé ń gbàdúrà ní òtítọ́ àti òdodo. Darapọ̀ mọ́ ibi tí wọ́n ti gbé ń ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè. Nípasẹ̀ eléyìí, ó rí wípé kíni ẹ̀bùn Ọlọ́run nínú ayé rẹ̀ yóò padà jẹyọ. Ení èkejì, wọ́ gangan fúnra rẹ̀, ọmọ kíni ojúṣe ìdàbọ̀ tó náà fi dán sínú ayé àti lè ṣe yóò wá já sí ìrọ̀rùn fún ọ, nítorí pé kíni ó lè ṣiṣẹ́ tọ̀ láti lè gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ tó yẹ. Nígbà tá a ṣe léyìí, ó rí pé àtijábọ̀ rere ní ìkẹyìn, ìrọ̀rùn ní ọjà sí, àti ẹ̀yin àti èmi àti gbogbo àtàtì gba Kristi ojú pé àtàtà ṣe ń gba Kristi lọ́wọ́ gbàlà, á wà jẹ́ tó sì kiri tí ó pàdé níwájú Jésù Kristi nígbà tí Jésù Kristi yóò jálága wa, á wà dàpọ̀ mọ́ àwọn ẹni mímọ́ láti ọmọ yọrọ lógun. Ìrọ̀rùn àti agbára ìtí àní láti mú kí lè kọjá ṣe fún wa, Ọlọ́run yóò dára fẹ́ni kọ̀ọ̀kan pátá. Ìrànlọ́wọ́ àtòkè ìtí àfi kùnà ìjọba ọ̀run, Ọlọ́run yóò nìkan fẹ́ni kọ̀ọ̀kan pátá láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí mo ṣe ń tẹnu mọ́, ẹ má ṣe dá mi dá, ẹ máa ràn mí lọ́wọ́ nínú àdúrà, ẹ máa ràn mí lọ́wọ́ nínú àdúrà. Tí a bá tún kíyèsí lánàá, ibì kan bẹ tí ohun ti gbé ṣe kíni tó ti gbé lọ ara rẹ̀ náà lára rẹ̀. Kẹ́lẹ́ bá mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ kì í ṣe ààyè sọ. Dísìn àwọn nǹkan ìmọ̀ kan mánéèjì rẹ̀ ni. Ó yẹ kí n ti pààrọ̀ àwọn nǹkan kan, ó yẹ kí n ti ra tuntun mi. Ṣùgbọ́n nítorí pé Sátánì àti àwọn olórí burúkú yẹn àti ìjọba àti ìgbé àti àwọn, kí là ń pè, àwọn ẹ̀tàn rẹ̀, àríkèrèkèrè, Sátánì àti àríkèrè, àwọn olórí burúkú yẹn, àwọn ẹni ìgbèkùn yẹn, wọ́n ṣàfẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ ṣe ìdíwájú ní gbogbo ipò wọn kan kó mọ̀ ṣiṣẹ́ lọ́fà gbogbo kan wọ̀nyí. Nǹkan púpọ̀ ni, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ṣùgbọ́n n tó ṣe pàtàkì ni wípé kí ni, ẹ̀yin àyànfẹ́ tòótọ́ sí Ọlọ́run, ẹ mọ́ fàdúrà ràn mí lọ́wọ́. Ọlọ́run jẹ́rìí agbára rẹ̀, ó fi títóbi rẹ̀. Iná lọ́fà tẹ̀sí rí pé ṣe ṣe báyọ̀, ìjẹ́rìí agbára Ọlọ́run alààyè ni. Ṣùgbọ́n kò sí bí kí Sátánì ọmọ sí kíni, nítorí pé kì í sùn kì í rẹ̀. Kì í ṣe nítorí ti tèmi nìkan, nítorí àwọn mìíràn tí wọ́n ṣe kíni, Tí wọ́n tún ti pàṣẹ ètò yìí. Nítorí pé kì í ṣe torí tèmi ni Ọlọ́run fi sọ pé sọ dandan kó jẹ́ ṣíṣe. Nánà, nítorí àwọn kan ni. Nítorí pé tèmi nìkan bá ní, ṣé èmi padà ń wò ni? Èmi ò ráyè láti wò ó. Nítorí pé bí wọ́n ṣe ń tìbí kan bọ́ọ̀nù kan, mò ń tinú kan bọ́ọ̀nù kan. Bóò ni mo sì fẹ́ rẹ̀ láti wò ó? Àkókò ni wọ́n fi láti fi jókòó tí mo fi wò ó. Ṣùgbọ́n nítorí àwọn kan ni. So Sátánì ò sì fẹ́ kí àwọn kan yẹn kí wọ́n dé ní ìgbàlà. So ìrànlọ́wọ́ yín nínú àdúrà ni mo nídìí lọ́pọ̀lọpọ̀. Bí tówó tiẹ̀ wá bẹ́ẹ̀, ṣùgbọ́n ti àdúrà yẹn mo nídìí lọ́pọ̀lọpọ̀. Kọ́lọ́run kó má sì dá mi dá. Kó má gbàgbé wípé ohun tí mo ń sọ tí fi fẹ́ dáwọ́ lé nǹkan yìí ni wípé kí ni, n tí ìjókòó àwọn kan tó yẹ kí ni tí ní. Òun ló sọ pé sọ tẹ̀síwájú, ọ̀rọ̀ pé o ní ò tí ní tó, ìtò níyẹn mo fi ṣe. So kò wá gbọdọ̀ dé lẹ́tàn ní ìsìnkú di pé kí ni yóò kó èmi nìkan. So èyí tí mo sọ pé kí ni, ẹ máa bá mi rán Ọlọ́run létí nígbà gbogbo, ẹ máa ràn mí lọ́wọ́ nínú àdúrà. Gẹ́gẹ́ Paul Apostle sọ, ẹ máa ràn mí lọ́wọ́ nínú àdúrà, ẹ máa rántí mi nínú àdúrà, ẹ máa gbàdúrà fún mi nígbà gbogbo. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lé lórúkọ ti Jésù Kristi, ọ̀run ògo, ọ̀run ìgbéga, ọ̀run ìṣerere ó ṣe fún yín. Gbogbo tí ń ṣe ọ̀nà kọ́nà tí Sátánì àti àwọn ìjọba ọkùnrin lè mọ̀ gbà yọjú sí yín láti mọ dìde ogun, láti mọ fi jà yín. Iná tó dá padà ó di gbogbo ọ̀nà pátápátá. Ibikíbi òun tó bá ti gbé gbégbèsè kí gbèsè ibì kan nípa ti yín, àbí Sátánì bá ti gbé gbégbèsè kí gbèsè kan nípa ti yín, iná tó dàpọ̀ mọ́ra yóò mọ̀ jó wọn teruteru. Ẹ̀rí rere tó lógo jọ yóò sì máa jẹ́ ti yín láti mọ yín lógo, láti mọ gbólóhùn àga nígbà gbogbo láí àti láíláí. Bẹ́ẹ̀ náà ni fún èmi náà pẹ̀lú ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, ó súre sínú ayé wa, ó bùkún ayé wa, ó gbé ẹnìkọ̀ọ̀kan wa ró, ìdàgbàsókè ìtẹ̀síwájú rere ó dé bá ayé wa. Gbogbo ohunkóhun tí Sátánì àti òkùnkùn àní kò lè mọ̀ láti mọ̀ fi wa lẹ́nu, iná tó dàpọ̀ mọ́ra ó jó wọn kọ́ bá ìjọba ti fi dúró pé ní orúkọ Jésù kí gbogbo nǹkan mọ̀ wólẹ̀. Bẹ́ẹ̀ ni orí kò ṣe é padà, àwa sì dẹni tó kún fún ẹ̀rí tó ga tó lógo jọ ní ojoojúmọ́ ní ọ̀tun rere nínú ògo tó ga jùlọ. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Agbára àjíǹde Jésù Kristi ni èyí tó ṣe bẹbẹ tó sọ ẹnì kọ̀ọ̀kan wá di òmìnira kúrò níbo tí ṣe ìgbèkùn Sátánì àtàrí kiri kiri. Ó yá, ó mú ayé kọ̀ọ̀kan wá gbilẹ̀ nínú ògo, gbòòrò nínú ògo, fọ̀ nínú ògo, tayọ nínú ògo. Gbogbo rere, gbogbo àìtóni láti mọ̀ ṣe, ó bẹ̀ sì di rọrùn fún láti mọ̀ ṣe báyìí. Gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé ẹnì kọ̀ọ̀kan látàkókò lọ, àdí ìpadà ìgbà rere ó dé bá báyìí. Àbẹ̀sí dẹ́lẹ́rìí lórí gbogbo tí ṣe ṣùgbọ́n ayé wa nígbà tí gbogbo ògo sì ń jẹ́ tọlọ́run alààyè. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé a ti gbé Jésù Kristi ga gidigidi, a ti fún lórúkọ tó borí gbogbo orúkọ, a ti fìdí rẹ̀ pé lórúkọ Jésù gbogbo kan mọ̀ ń wólẹ̀, àti èmi àti ẹ̀yin, ibikíbi tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wà lè wà ní igun mẹ́rin àgbẹ̀lẹ̀ ayé, orúkọ Jésù Kristi yìí, ó yá, ó gbé wa, ó gbé wa, ó ró wa, ó sì gbé wa ró. Ajẹni tó ga nígbà gbogbo ní gbogbo ọ̀nà, ajẹni tó ń ta inú ògo ní gbogbo ọ̀nà, nínú orere gbogbo ọ̀nà, ajẹni tó ń pọ̀ sí, tó ń gbilẹ̀, tó ta, tó ń tinú alábọ́nú gbéga, bọ́nú gbéga. Ó yá, àní gbogbo tí ń jẹ́ ibi búburú ní orúkọ Jésù Kristi àti gbogbo kan mọ̀ wólẹ̀. Ó yá, gbogbo wọn, wọ́n di píparun, wọ́n di títẹ̀ àtẹ, wọ́n di ohun àtẹ̀pa, wọ́n di ohun tílẹ̀ gbé mì, wọ́n di ohun tí kò sì mọ́, wọ́n di ẹni tàbí ẹ̀sìn kéde kún wọn látàkókò lọ. Bẹ́ẹ̀ ni orúkọ nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, àti pé ògo, ògo ni forúkọ rẹ̀. Títí láwọn èèyàn fún dídára rẹ̀ sí wa ní gbogbo ọ̀nà, fún ìjọba àti ní ẹ̀mí àtàgbà tí wọ́n sọ̀kalẹ̀ ní ọ̀tún láti mọ bùkún, láti mọ súre fún wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo jù ayé wa. Ayé ẹnìkan ló tún wà mọ̀ dààmú àti àtòṣe àṣìṣe mọ́. Ìgbà gbogbo àmọ̀ tayọ, àmọ̀ lékèsà, a sì mọ̀ tinú ògo bọ́nu ògo, nínú ògo àbúrò, nínú bùkún bọ́nu kún. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ògo tuntun, ìgbéga tuntun àti gbogbo ó jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Àìní nínú àjọṣe, ògo tuntun, ìgbéga tuntun yóò mọ̀ jẹ́ tiwa ní ọjọ́ kọ̀ọ̀kan. Ní gbogbo ìrìnàjò ayé wa, ògo tuntun, ìgbéga tuntun yóò mọ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí ayọ̀ yóò sì mọ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Àní ògo sì mọ̀ jẹ́ tọlọ́run. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mẹ́nì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ Ọlọ́run láti pè wá, èyí tí a fi ń kùnà ìjọba Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.